Ẹ̀lú ló láró, ẹ̀tù ló níbọn, kété ló lómi. Ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ó ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire, àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bàbá ṣe ni lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóngìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kínní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Ó lè jẹ́ ojú òpó, ó lè jẹ́ ojú òpó ló ń ṣe bẹ́ẹ̀. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo dúpẹ́ o bí ẹ ṣe ń ṣe àtìlẹyìn yín fún mi. Mo kí yín o, kábíyèsí ọba wa Ebenezer Adéwùmí láti ìpínlẹ̀ Ondo. Mo kí yín bẹ̀ wọ́n, a kú ọdún, a kú ìyèdún. Àkọ́kọ́, mo kí gbogbo ọmọ lẹ́yìn Kristi pátá nílé lóko lẹ́yìn odi, àtàwa tá a jẹ́ Yorùbá, àtàwa tá a gbọ́ èdè Yorùbá, pé a kú ọdún Kérésìmesì, ọdún olówó, ọdún ọlọ́lá, ọdún aláṣọ. Ẹ̀mí wo ṣe ọ̀pọ̀ ọdún láyé. Mo kí wa kú ọdún o, mo kí wa kú ọdún. Bákan náà, kó tó di pé a wọnú ètò, àwa tá a jẹ́ àáfàá tá à ń ṣe wáàsí, ẹ jẹ́ ká ṣọ́ra wa. Àwa ọmọ tẹnumọ́, ẹ má da ìlú rú. Ìjọba, ẹ gbọ́dọ̀ gbégbèsè sẹ́ lórí ọ̀rọ̀ ìlú, àtúntò ilẹ̀ Yorùbá, ààbò ìlú àti wáàsí táwọn àáfàá wọ́n máa ṣe. Ẹ̀yin kọ́ lẹ́sọ̀, kìí ṣe àsìkò táwọn Christian sọdún lọ́wọ́ lẹ wá gbé ẹ̀sìn ní gbé wáàsí jáde. Ẹ lè jẹ́ ń jẹ kérésì o, ẹ lè jáde ẹ kérésì o, kí ni rádaràda? Ṣé káwa náà máa sọdún iléyá kí wọ́n wá jáde pé táwọn àwọn pásítọ̀ náà bá wá jáde, ẹ má jẹran iléyá o, ẹ má lọ kí wọ́n gbà iléyá o? Ṣé à ń dàlúrú nù àbá ń túlù ṣe? Ó ṣe jásìkò tẹ́ bá ń ṣe kérésì ilé wàá bọ́ tàtẹ́mọ́lẹ́ ń ṣe wá sí òfò tẹ́ ń lẹ́ ń ṣe tẹ́ fi ń bàlú jẹ́. Kí ló kàn yín? Tẹ́ bá fẹ́ ṣe wáàsí fún yẹn pé Ẹ má jẹ oúnjẹ kérésì o, ẹ ṣe nínú ilé yín, ẹ dá sínú mọ́sálásí sọ kò sẹ́ tó mú. Ṣùgbọ́n ẹ wà bọ́ sórí social media lásìkò tí wọ́n ń ṣe ọdún lọ́wọ́. Treason, ẹ mọ̀ pé treason ní tá à ń ṣe yìí? Kó jẹ́ Muslim ló ń sọrú ẹ̀ sí Christian, kó jẹ́ Christian ló ń sọrú ẹ̀ sí Muslim. Ìjọba orílẹ̀-èdè declare ọjọ́ kan fún ọlùdé, wọ́n sì fi ẹ̀tọ́ lẹ̀ pé ẹ sọdún àwọn fún ìwọ kan wá ń jáde, ọ wá ń takò, ọ ń takò ìjọba nù, ọ ń takò ìjọba nù. Kí ni gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ tá a tún gbọ́ látọjọ́ tẹ́ ẹ ti ń pariwo náà? Ṣé Christian torí ẹ̀ kúrò láyé? Wọ́n torí ẹ̀ dínkù? Ṣé population tí Christian jẹ́ ní last year wọ́n jẹ́ ní this year? Ṣé population wọ́n dínkù ní àbólékún sí i? Ẹ lọ jókòó jẹ alẹ́, ẹ mójútọ́rọ̀ ń tọ́kàn yín. Ọ̀rọ̀ ẹ̀sìn ẹ tún ti wá ṣe gbogbo àwọn àáfàá gẹ́rígẹ́rí, bó ni wọn ò ṣe ní máa gé orí mọ́, bó láṣẹ gbàgbọ́ yé ẹ̀sìn yìí tó bá yẹ kẹ́ ẹ jà sí, ẹ jà sí. Nígbà wọ́n sọ̀rọ̀ pé wọ́n gbọ́dọ̀ lo ìjáàbù nílé ìwé o, àwa wà lára àwọn tó pilẹ̀ rẹ̀ lọ́yọ̀ọ́ State. Record yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mo ti sọ́rí. Èmi wà nù mọ́sálásí lámìnì lọ́dún náà, mò ń ṣe wáàsí lọ́wọ́ làwọn sister yẹn wá bá mi sí láti School of Hygiene kọ́ ni. Mo sì lọ gbé wọn báwọn nàkúmíò pápápá. Ó dà pé bàbá dókítà wa kan ń bẹ ní side, ṣé kí lorúkọ bí ó kọ sẹ́lẹ̀ tàbí gbogbo wọn máa ń pe bí la lọ ọbẹ̀ ibi tèmi mọ̀ mọ́ nu táwọn àwọn tó jágbẹ́ ẹ̀sìn tán fi take it up láyé Lam Adésínà nígbà náà. Nígbà wọn dẹ̀ take it up, àdẹ̀ àṣẹ rally, ìjọba dẹ̀ approve ẹ̀ pé kí ló dé ẹ sọ pé káwọn kìnìún ọmọ lo ìjáàbù ní School of Hygiene? Ẹ̀ bá àwọn Catholic sister ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn náà ń lo cape wọn. Irú ìyún a lè béèrè fún, bíbéèrè fún tá a sì fi béèrè fún, a ní fi kọlu ẹ̀sìn míì. Ẹ máa pariwo, ẹ pariwo. Tí NACOMYO bá fẹ́ dìde sọ́rọ̀ ẹ̀sìn, tí wọ́n ń bọ́ sórí social media kí wọ́n tó dìde sọ́rọ̀ ẹ̀sìn? Ẹ máa pariwo, ẹ má jẹ oúnjẹ kérésì, ẹ má jẹ oúnjẹ kérésì, kò dáa. Àfi ń fìràn ni, àfi ń fìràn ni. Kí ni tó dé tó wọ ò bá jẹ́, tọmọ rẹ ò bá jẹ́, tíjọ rẹ ò bá jẹ́, ó sì gbé kẹ́ wá gbé sórí social media. Tó bá wá dàsìkò léyà, táwọn Christian náà bá wá bọ́ sórí social media pé gbogbo ẹ̀yin ọmọ Christian o, ẹ má jẹ ẹran léyà o, ẹran ẹbọ ni o, ẹran kìíní kan, inú ọ̀wà máa bí wa. Ẹjẹ́ àjọ ló làákàyè aláwọ̀ afẹ́kálàáfẹ́ ọjọba nílẹ̀ Yorùbá. Alukurani dẹ̀ sọ plain plain, alukurani ní Ọlọ́run láàṣọ oúnjẹ wọn lẹ́tọ̀ọ́ fún yín. Oúnjẹ wọn, oúnjẹ àwọn Christian náà la ṣe lẹ́tọ̀ọ́. Tẹ́ bá mú controversy yìí wáyé pé lórí kíni Christmas yìí tẹ́ láwọn fi ń celebrate ní ọjọ́ bíi Jésù, that's it. Ọjọ́ bíi àbí ìtí Christian celebrate nìyẹn, the birth of Jesus Christ. Gbogbo ẹ̀yin àfáì náà lẹ́sìn ń sọjọ́ òbí ìgbà bẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ wá pa tẹ́ ń pa sórí social media ìlà rí yín tẹ́ ní náà ṣe birthday. So kí wàá ní tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ wà bọ́ sórí social media, ìjọba náà sì ń wò yín ràn, wọn ò sì fẹ̀sùn adàlúrú kàn yín, wọn ò fẹ̀sùn adàlúrú kàn yín pé ilẹ̀ fẹ́ dá wàhálà lẹ̀. Kí ló dé tó pé àsìkò táwọn ẹlẹ́lẹ́ni ń dunnú, tí Christian ń dunnú, tẹ́ láwọn ń ṣe ọdún, làwọn àáfàá wa jáde, làwa bẹ̀rẹ̀ wá sí ẹ má jẹ́ ń jẹ Christmas oní gbogbo tí ń lọ. Òsì lẹ́ ń ṣe, tẹ́ bá rẹ̀ nípa yín sọ̀rọ̀, òsì òsì lẹ́ ń ṣe. Tó bá wá dàsìkò ọdún iléyá, àwa náà fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ ní ìsìn. Àìmọye Christian tí ń gbà nínú àwẹ̀ mùsùlùmí. Bẹ́yìn bá ní òní ládàá rẹ̀, bọ́lọ̀ ń bá bùn ládàá rẹ̀, ẹ lọ ká sọ mọ́lọ̀ ńlọ́rùn. Kí ló dé? Òsì lẹ́ ń dán wò tẹ́ bá rẹ̀ nípa yín sọ̀rọ̀. Kọ́ wá dàsìkò àwẹ̀, ká ṣe ìtúnu àwẹ̀, káwọn Christian náà rẹ̀ má jẹ́ ń jẹ àwọn mùsùlùmí o, tẹ́ bá gbóúnjẹ àwẹ̀ wá o. Tó bá dàsìkò léyá, káwọn náà bọ́ ta sínú tiwa ó dùn. Sáà ní kó bo gbogbo àwọn pásítọ̀ tí bá ń ṣerú ẹ̀, àní kó bò wọ́n. Ẹ má bínú, ó lè jẹ́ ojú òpó. Sínú tiwa náà ó dùn, wọ́n máa fẹnu yẹ̀gẹ̀sẹ̀ ẹ̀sìn wa, kó máa fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀sìn wa, sínú wa ó dùn. Kájọ ẹ jẹ́ ká fi ọlọ́dún lẹ̀kọ́ sọdún rẹ̀. Ìjọ tẹ̀tẹ̀ tí ń pariwo ẹ má tẹ̀lé eégún, ẹ má tẹ̀lé, àwa ìlà ń tẹ̀lé eégún, wíwí tẹ̀lé eégún, wígò tẹ̀lé eégún. Ewé kò sí téèyàn fi ewé ṣe.
Àwọn ọmọ àfáà làwa náà. Nígbà wa gbọ́ pé tó bá tẹ̀lé eégún, ọlọ́wọ́ jẹ́ yá, àwa tó pera wa ọmọdé, ọgbọ́n tí bẹnu ọmọdé. Màláìkà ò lè bọ́mọdé rojọ́ kó wíìnì rẹ̀. Àwa pera wa pé ẹ wá, mo ní tá a bá tẹ̀lé eégún á jìyà, a sì fẹ́ wo eégún, a wà lọ dúró ní bẹ̀rẹ̀, a sì mọ̀ pé gbogbo eégún ọ̀wà bẹ̀rẹ̀, a wà lọ dúró, àkú tẹ̀lé wọn, ìbẹ̀lẹ̀ á fẹ́ tẹ̀lé wọn ni, a wà lọ sí bẹ̀rẹ̀, a wà lọ gbogbo eégún láwàá rí wò. Ṣé èyí tí wàá sọ wá ń gbà wá dàgbà, ọmọdé ń wòran ni, ìran làwa kàkúngbà náà. Ìjọba tí wọ́n ń pariwo ẹ má tẹ̀lé eégún o, tẹ́gùn bá jáde rí bẹ́ẹ̀rù ó sì pọ̀ lórí rẹ̀, kèé tán lára kínní kankan mọ́kù páyà. Bẹ́ẹ̀ ni àṣà wa nu. Ká tó wá sọ àwọn ẹ̀sìn táwa náà gbà pé tíra àwọn ti sánmọ̀ wá. So Christian ń ṣe Christmas, àwa bọ́ tàwa ń ṣe wáàsí, àwa rí wáàsí mi ìṣe mọ́. Ẹ má jẹ́ǹjẹ́ kérésì o, ẹ má lọ kí wọn fún kérésì o, ẹ má lọ ṣe gbá fún kérésì o. Sultan bẹ́ Sultan, Sultan Sokoto, Sultan ó ti kí àwọn Christian rí ẹ kú ọdún o, yóò sòtò pé yóò tẹ̀lé ti kí wọn lónìí gan náà báyìí. So ìwọ lọ́wọ́ àmúra kánkánkánkan, á fi ọ̀nà àlàáfíà lẹ̀, á fi ọ̀nà àlàáfíà lẹ̀. Àtijọ́ wọnú ara wa ń bì, àtijọ́ wọnú ilẹ̀ Yorùbá wọ́n ń pè bí aláwọ̀ ò lè gbára dáradára. Ẹ bá fẹ́ sòsì, ẹ kọrí ibi tó sì tiẹ̀ ti ń sòsì, ìlú àlàáfíà níbí, a lè jẹ́ ẹgbẹ́ Boko Haram débí. Ẹ wá já àwọn nẹ́tíwọ̀kì mi. Ojú òpó ọ̀bà tó káwọn mi, ẹ má bínú, ojú òpó wa ni ayé ti bọ́ sórí nẹ́tíwọ̀kì mi. A lè jẹ́ ẹgbẹ́ Boko Haram débí. Ìtílẹ̀ Yorùbá wà fún ni àlàáfíà, àlàáfíà nílẹ̀ Yorùbá. Ká wà níṣọ̀kan, ká wà lálàáfíà. Mo kí gbogbo àwa Kírísítẹ́nì o, a kú ọdún o. We will jẹ oúnjẹ Christmas, we will continue to jẹ́ńjẹ Christmas. As much as Christian jẹ́ńjẹ iléyá, we go jẹ́ńjẹ Christmas. Ọ̀rẹ́ mi kan bẹ, Abíọ́dún Ajímọ̀tì, ó wà ní Dubai báyìí. Àjọṣe kékeré dàgbà ni. Ilé tiwa, àwọn wá rẹ́ǹtì ilé lọ́dọ̀ wa ní Òkè Adú ni. Ṣé nẹ́tíwọ̀kì tún ẹ̀ tó wá jáwò mi, àmọ́ wá kó ṣe nǹkan lónìí o. Ilé wọn àti ilé wa jọ dẹ̀yìn kọra wọn ni. Débi pé tó bá fẹ́ rí mi nígbà mi, tó bá ti dó ní àgbàlá wọn, wọ́n lògiri kan tí wọ́n máa ń bẹ̀ báyìí, ibẹ̀ ni ó ti pè mí. Tó bá sì dúró lókè, á jọ máa sọ̀rọ̀. Àjọṣe kékeré dàgbà ni. Ó kẹ́ra àwọn méjì náà mo fẹ́ sọ pé wọ́n jẹ́ Christian tí ń bẹ nínú gúrùpù wa. Ọpẹ́ kémi ó tó mọ̀ pé Túndé Lọ́ǹgì yìí pé ìran kan náà tiẹ̀ ní wá torí ìdílé ọba Akínyẹlé lòun. Ìtàwọn àwọn nẹ́tíwọ̀kì yìí ẹ̀ mà ṣàánú nẹ́tíwọ̀kì láàárọ̀ yìí lọ, a kò bọ́ ńbẹ̀ Nàìjíríà. Tàbá wá di bí ọdún yìí, Ajímọ̀tì ó ń lọ ilé kéwú. Àáfàá wa bàbá òrè, bàbá tó bí àáfàá mi ṣínà, ó ní àáfàá òrè, wọ́n ń kọ́ ọmọ ń kéwú. Ṣé nẹ́tíwọ̀kì ni àbí flagging, èwo ni ká mú báyìí o? Àáfàá òrè, àwọn jẹ́ àáfàá akọ́mọ ń kéwú. Nínú àwọn táwa jọ jẹ́ kékeré ńgbà náà, Wàhídì ni, Mọ́ṣúdì ni, Ákíbù ni. Ákíbù ti jáde láyé bẹ́ẹ̀, Ọlọ́run bá wa foríjì. Gbogbo àwọn ọmọ ìlú Èjìgbò ni wọ́n. Àwọn náà wá rẹ́ǹtì ilé lókè Àdó. Gbogbo àwọn tí wọ́n bá wá ń lọ ilé kéwú, bí ọdún máa ń bá wọn lọ. Tá a bá ń lọ yídì, yóò bá wa lọ. Débi wípé tó bá dìgbà léyà, ẹran tí Bíọ́dún máa ń gbà gan ó ju ti àwa mùsùlùmí lọ́tọ̀ pé ó ní ọ̀dọ̀ tiwa, ó nìkan náà ní Christian ti ń bẹ láàrin wa. Ibi tá a tún ti rí náà tó ní ọ̀dọ̀ Bíọ́dún Túndé Long.
Àwọn dẹ̀ fo ìsọdá bọ́ sẹ́yìn káàfáà lọ níbi tó ń gbé. Ó wá dọdún kan, ìyá ẹ̀gbọ́n ọ̀dọ̀ Bíọ́dún sì ní ọ̀dọ̀ ẹ̀gbọ́n bàbá rẹ̀ ní ń gbé lóbìnrin, ìyá tíṣà. Ìyá wa náà wà ní sí Amẹ́ríkà kọ́ ni ìyá wa ń wà báyìí. Láwọn ìyá dáadáa, kò sẹ́ni tí ọmọ ìyá ń lókè àdó, ìyá alájọ Christian dẹ̀ ni wọ́n. Èmi dẹ̀ gbọ́njú bá wọn nílé bẹ́ẹ̀ ni ilé náà wọ́n sì ti kó lọ ilé wọn kí ìyá náà tó wá bọ́ sí Amẹ́ríkà. Ọlọ́run dẹ̀ sí dáadáa fún wọn. Ọmọ wọn wà ní London, ọmọ wọn wà lamẹ́ríkà. Bí gbogbo wa ṣe ṣe nu, torí gbọ́dọ̀ wa Òkè Adú láwa tá a jẹ́ agboolé 16 tó lókè Adú, wọ́n fi Ìsìláàmù tẹ̀. Gbẹ̀yìn ọ̀sọ́ pé nínú bùnmi ànírà àwọn Christian bẹ́ẹ̀ à ń rí, ṣùgbọ́n àwọn agboolé gangan mùsùlùmí ni. Ó wá dọdún kan, lára àwọn mọ̀lẹ́bí wọn kan náà wá wá kí wọn, àwọn wá jóbìnrin. Ìyá èjẹ ń jẹ, ìyá alájọ, àwọn èjẹ ń jẹ léyà. Wọn ò wá kọ̀ǹdẹ́mu Bíọ́dún àtàwọn ọmọ wọn tọ́jọ́ rẹ̀ wá pé nígbà tẹ́mi etí jẹun, ẹ̀yin náà mọ̀ jẹ́. Gbogbo nínú ilé wọn wá dá ẹran, wọ́n gbé ẹran fún Bíọ́dún, ẹran ọdún. Àwọn gbé fún màmá alájọ. Nígbà wọn á gbé fún màmá alájọ, wọ́n wá dín ẹran tẹ́. Nígbà wọn dín, wọ́n sì gbogbo ẹ̀. Nígbà tí Bíọ́dún dé, òun bá wọn tẹ́ ti dín ẹran, ó mú ẹran. Bó ṣe mú ẹran báyìí, ó jẹ. Àwọn ọ̀jẹ́ ẹran, wọ́n ń wò lójú wípé ẹran iléyá ni, ẹran àwọn mùsùlùmí ní, ẹran ẹbọ ni. Bíọ́dún mẹ́ran tiẹ̀, ó wò lójú ẹjẹ ẹran, wọ́n wò pé àwọn ò lè jẹ́, àwọn ò lè ṣe ọjẹ́ ẹran ọlọ. Nígbà tí màmá dé, ṣe ẹran tí wọ́n gbé wá kẹ̀kẹ́, Bíọ́dún ní kí ilẹ̀ ẹjọ́ tẹ̀ ẹ̀rọ nígbà ẹ̀mọ̀ pé ẹ̀ ní jẹran, kí ilẹ̀ dín ẹran fún ẹ̀ bá ti gbé fún mi mọ́ lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi tí mo ti lọ́ máa dín. Ẹ màmá ni à òun náà ní máa jẹ, èmi èé jẹ́ oní máa jẹ. Christian ni o, chọ́ọ̀chì agbéni, Methodist Church agbéni, lára àwọn chọ́ọ̀chì tó gbajúmọ̀ nìbàdàn ni. Àwọn ni wọ́n rán Bíọ́dún lọ tírèènì bí wọ́n ṣe ń lùlù. Lára àwọn kwaya onílù gángan ni Bíọ́dún ń lù. Chọ́ọ̀chì ní rán lọ kẹbà lè mọ̀ pé kì í ṣe pé Christian ọlọ́bẹ̀ yọ o. Èmi àti ẹ̀ sì jọ sọ̀rọ̀, èmi àtàbíọ́dún jọ sọ̀rọ̀. Ṣé jẹni kọ́ ni? Ó ti wà ní Dubai báyìí. Ó ní tóun bá fẹ́ gba ìsìláàmù, ó ní wàláì, ó láwọn ará Dubai lè jẹ́ kóun gba ìsìláàmù. Dáradára tó ẹ kẹ́yìn ó mójútó ń bì tẹ́ ẹ̀ mójútó yín sì sọ ń tọ́sọ àtàwọn tó rí. Tàbí ń jọ tí ń bá ráyè ń pè é sórí ètò kó bá mi sọ bí Dubai ṣe rí àti báwọn mùsùlùmí ibẹ̀ ṣe rí yàtọ̀ sí dandandandan tẹ́yìn ṣe ń bì. Bí ọdún bá bí ọdún ṣe ń jẹran tiẹ̀ nu onígbẹ̀rẹ̀ kú bíi mẹ́ta, ó ní òkàfẹ́ mẹ́rin rárá, àwọn ò lè gbà. Kí ni tí yẹn ẹjọ́ òun mú? Ó lóun bá jáde. Nígbà tó òun dé, lóun ti bá ẹran òun lórí ọkà tẹ́tí fi ń jẹ kó lónìí ẹ̀yìn ó yẹ̀yẹ̀. Ẹran wo ni? Ẹran wo wọ́n fi bọ̀ ọ̀sà? Ń gbọ́, àáfàá mi ní sì máa ń pè mí, àáfàá mi ti ń bẹ lẹ́yìn ìkùlé, wọ́n máa ń pẹran bísímìláì ni wọ́n máa ń wí pé bísímìláì lórúkọ Ọlọ́run tí wọ́n bá pa ẹran. Ẹran tí wọ́n bá dá ọkọ̀ Ọlọ́run sí, wọn ò lè jẹ. Kọ́ẹ́rẹ́ bá kú pé ibi tó ń mọ̀ wọ́n dé, tí ẹran bá kú, àbájẹ́ ẹ bá kú gífà, wọn èé jẹ́. Mélòó mélòó Christian tẹnu ó kú gífà tí ò ní jẹ, ìjáwá dá ọkọ̀ Ọlọ́run sí ẹni ọmọ jẹ. Ìsìláàmù nu, Christian nu, ìjọmọ̀ ìyá ìjọ́rẹ́ nù láàrin wa, ìjẹ́bínú, ìjálábàágbé nù. Gbogbo àṣìjọ ṣe kékeré dàgbà ni, a sì mọ́ lọ́wọ́ fúnra wa. Ilé ibi tí wọ́n ń gbé tí wọ́n dojúkọ àwa bíi méjì lájọ jẹ́ irọ́ ńbẹ̀ tá a tó jọ wà nínú campus, Akeem Shitu àti Kọ́lá Shitu, mùsùlùmí làwọn. Ẹni tó tún jù wá lọ ńbẹ̀ ni Babátúndé, òun ti ṣaláìsí tipẹ́, Ọlọ́run bá wa foríjì, mùsùlùmí làwọn. Bí gbogbo wa ṣe ń kóra wá kiri nu. So we go jẹ́ǹjẹ́ Christian, we go jẹ́ǹjẹ́ Muslim. Tí tọ́ ọ bá kó nú odò tí mo rí ìpẹ́ lára rẹ, ìpẹ́ tó mọ̀ kẹsà ìdé rí ìpẹ́ lára rẹ, odò oúnjẹ wà láyé báyìí ni o máa rìn lórílẹ̀. Ṣùgbọ́n mo wá pàdé rẹ nú odò, ó ní ìpẹ́ lára, ìpẹ́ lára, ìfẹ́ ọ̀sọ̀ oúnjẹ Christmas. We go jẹ́ǹjẹ́ Christmas, we go jẹ́ǹjẹ́ iléyá. Ẹ̀yin àáfàá wa, ẹja ṣọ́ra nínú wáàsí tá a ṣe tá a máa fi dàlúrú.
Torí àwọn aṣọ tiwa ní ìsìn, tó bá wá dásìkò léyà, táwọn Christian náà bá bọ́ ta tán bẹ̀rẹ̀ sí ní sọ bóun ni ó ṣe rí lára wa lásìkò tá à ń celebrate, tínú wa ń dùn fọdún. Torí náà, mo kí gbogbo àwa Christian kú ọdún, a kú ìyèdú, ẹ̀mí wo ṣe ọ̀pọ̀ ọdún láyé. Ṣé flagging ni? Ṣé ń flag wa ni? Kí wá ní ìgbà tẹ́mi àtọ̀rẹ́ mi jọ ń sọ̀rọ̀, ó ní ní ìlú tó ń wá Dubai, ó ní kò sí tí àwọn Àràbù ibẹ̀ ò lè fi tọrọ fún yàn. Ó lákọ̀ọ́kọ́, wọn ò tiẹ̀ gbọ́ fẹ́ gbọ́ pé ṣébi ń pààyàn. Ó ní téèyàn bá ń lọ, èèyàn wá jókòó níta wọn, ọkàn ń lọ ni ó wá rí ọ, ọkàn jókòó níta. Tẹ́lẹ̀ pé ó ti jókòó ti lọ bí wákàtí kan, ọlọ́kàn rí tí méèdì wọn ó jáde ni. Network ẹja aráàlú ó gbádùn tá a fẹ́ sọ yìí. Ó ní téèyàn bá jókòó níta, téèyàn ti gbẹ̀yìn ti lọ bí wákàtí kan, ọlọ́kàn rí táwọn ọmọ ọ̀dọ́ wọn ó gbóúnjẹ wá láti inú ilé ni tí wọ́n wà gbóúnjẹ fún yàn pé tó ti jókòó fún wákàtí kan yìí nínú nǹkan rẹ̀ kébi ọmọ pa. Ó ní yàtọ̀ sí yìí o, fíríìjì ń bẹ wájú ìta. Ó ní fíríìjì ń bẹ wájú ìta, gbogbo èso, gbogbo drinks ló bá ń bẹ̀ tó o bá ń lọ tó sì tó mu ní Dubai. Àwọn tó bá wà ní Dubai pé mi ò tí ì lọ, ìtọ́rẹ̀ mi sọ fún mi nù. Christian dẹ̀ lẹ́ni tí ń sọ̀rọ̀ yìí, Christian lẹ́ni tí ń sọ̀rọ̀ yìí. Mélòó mélòó nú àwọn èèyàn tá a lè ṣàǹfààní fún ẹbí débi bá ṣàǹfààní fún ẹni tá a mọ̀. Network ni ó jẹ́. Wọ́n ti gbé free visa síta, gbogbo nǹkan lèyàn ò bá ń bẹ̀. Tó bá wá jókòó, wọ́n ní ṣùgbọ́n kámẹ́rà ń bẹ. Tó o bá ti wọnú ilé wọn, ó bá jókòó kó máa ṣeré nínú gádìn wọn kó o sùn bẹ́ẹ̀. Nígbà kámẹ́rà kú ń bẹ, bó o kú bẹ́ẹ̀, ọlọ́pàá wà nígbà bá sì ti rí kámẹ́rà, wọn ò fi nǹkan kan ṣe, ó sùn lọ́lọ́jọ́ lọ́tán síbẹ̀. Kì í ṣe bí Nàìjíríà o. Èèyàn kú títì gan, èèyàn kú títì, ìjọba ilé tó wá dojú kọ ẹ wá kó èèyàn bẹ́ẹ̀, àwọn ti rí wa bẹ́ẹ̀. Network ní ẹ má bínú, àmọ́ ta fẹ́ sọ̀rọ̀ network wa sí ní Nàìjíríà. Ẹ ní bínú sí wa ni gbójú òpó, mo rò pé ńgbà tí bóyá torí ọlùdé tó wà ní, n rò pé flagging lélẹ́yìí. Àwọn mọ̀ pé Abbey Bello náà làwọn náà ń jẹ́rìí sí òun pé bó ṣe rí nìyẹn lóòótọ́, pé bó ṣe rí nìyẹn lóòótọ́ ní Dubai. Ó jẹun, kò sí oúnjẹ, wọ́n bọ̀, tó bá sì nílò nǹkan, wọ́n ò fún ọ. Wọ́n sì fààyè gbẹ́lẹ́sìn Christian kó ṣẹ̀sìn rẹ̀. Ẹnìkan wàá ní jáde ní Dubai, ẹ má jẹ́ ń jẹ kérésì o. Ṣe táwọn góòtì ẹ̀ ṣe tíjọba wọn ò tó yọ owó ọ̀tọ̀ fún kérésì lónìí. Ó ní a má jẹ́ ń jẹ kérésì. Federal government sì ń ya owó ọ̀tọ̀ fún kérésì, state government ń ya owó ọ̀tọ̀, local government ń ya owó ọ̀tọ̀. We go jẹ́ǹjẹ kérésì, we go continue to jẹ́ǹjẹ kérésì. Tó bá ṣe pé yòó láàfin wọlé, ẹ fi wálẹ̀ já wọlé pa jẹ́ǹjẹ kérésì. Tó bá wá dìgbà léyà, káwọn náà wá máa jáde, wọn á máa sínú tiwa náà ó dùn. Mùsùlùmí lèmi, ní tèmi ò bá ní gbà, èmi ò ní fi lọ ẹlòmíì. Tá a bá fẹ́ ṣe wáàsí, oúnjẹ yìí ọ̀dá o, bí kírísítẹ́nì ọba ṣe ṣe wọ́ọ́rọ́wọ́ nù ilé rẹ̀, bí mùsùlùmí ọba ṣe ṣe wọ́ọ́rọ́wọ́ bẹ̀kẹ́ wá bọ́ sórí social media, ẹ̀ tó wá máa fi yẹn dàlú, ẹ wà ní wọ́n ń fún yín lésì, wọ́n ń sọ̀rọ̀ sí yín. Kí ló dé? Ẹ̀yin náà lẹ́sìn máa dá wàhálà alẹ̀, ẹ̀yin lẹ́sìn mọ̀ tán. Wọ́n mẹ̀sìn jára Saudi lọ, wọ́n mẹ̀sìn jára Saudi lọ. Rádaràdà òsì. Ìjọ ọmọ ènìyàn kò sí tọ́lọ́run fi ròyìn ànábì, ìwà lọ́lọ́run fi ròyìn ànábì. Jẹ́wà rẹ̀ ọ̀dà Christian lọ̀rẹ́ mi Abíọ́dún Ajímọ̀tì tó lọ sí Dubai, kò sí tó fi ń ròyìn àwọn ará Dubai, ìwà ni. Òní tóun ọba ṣe ìsìláàmù ní tóun rí ní Dubai ó ń jẹ́ ìsìláàmù owó ògùn ní bí ìsìláàmù wá ṣe rí bí rẹ̀ lò ọwọ́ àwọn oúnjẹ kújẹ lọ́bọ́ sí dáradára dáradára òsì. Àwẹ̀ dé náà, ẹ̀ lè bọ́ sínú agboolé yín kẹ́ ẹ dáná oúnjẹ káwọn èèyàn jẹ, ò lè bọ́ sádùúgbò ṣe máa ṣe kìtàbù tán náà, kìtàbù tán náà. Ará àdúgbò ọ̀sànfàní lára rẹ, aráàlú ọ̀sànfàní lára rẹ. Ẹlòmíì tó láwọn láwọn ó láwọn síyàwó láwọn sọmọ bọ́ta, ẹ má jẹ oúnjẹ kérésì, ẹ má jẹ oúnjẹ kérésì. Kí ló kàn yín pẹ̀lú yẹn? Síbi ká wá bọ́ sórí social media, tá a bá sọ yín, tá a bá rí, tá a bá kọ̀ lára ẹ̀sìn kan àbí lára àjọ kan, á sọ fáwọn èèyàn wa nínú ilé ni, kì í ṣe tó lè dàlúrú, ṣe tó lè dàlúrú. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ kí a lọ máa mọ̀ dájú, pàápàá lórí ọ̀rọ̀ ìtàn. Àwọn èèyàn ń béèrè, ẹ má bínú, mo rò pé ní àná ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń béèrè wípé àwọn ò rí ní tá à ń póòsì, àwọn ò rí iná la fi bá wa tún gbé síbí báyìí. Mo rò pé mo ti ṣe tẹ́ ní kí n ṣe àti gbé sí gbàgàdà gbàgàdà. A fẹ́ ṣe pàtàkì ìtàn ọmọ Yorùbá, pàtàkì ìtàn ọmọ Yorùbá nínú oṣù kẹta ọdún tó ń bọ̀. Ojúṣe gbogbo wa náà, gbogbo àwọn náà la ti ń béèrè fún. Ẹ rí i pé bàtà ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá, ó ti lé lọ́dún 13 sẹ́yìn. Ó ti lé lọ́dún 13 sẹ́yìn tá a ti bẹ̀rẹ̀ ìtàn Yorùbá. A ṣe nǹkan kan gbagbagudu torí pé ìtàn yìí làwa gbájúmọ́, kí ìtàn wọ́n má bàjẹ́, kásà wọ́n má bàjẹ́. Inú oṣù kẹta ọdún tí ń bọ̀ la wá fẹ́ ṣe ètò tá a pè ní pàtàkì ìtàn ọmọ Yorùbá. Ojúṣe gbogbo wa ni. A gba hall, gbogbo nǹkan tá a ṣe nígbà àwọn èèyàn owó tá gbogbo àwọn committee gbà ń wò ń lọ bí ₦20 million. Ká tiẹ̀ wá dín kù pé ká ṣe é torí ṣe bó ṣe mọ ọlọ́bẹ̀ ṣàpọ́n bíi kí 10 to 15 million má lọ lórí ẹ̀kọ́. Gbogbo ìlànà tá a tẹ̀lé, torí gbogbo àwọn rédíò station tó ń bẹ́lẹ̀ Yorùbá náà la gbọ́dọ̀ ṣe ìkéde. A lọ sórí àwọn ètò kan láwọn ìpínlẹ̀ kan láti jẹ́ kí wọ́n mọ tá a fẹ́ ṣe àti pàtàkì ẹ̀. A lọ bá wọn tó bá yẹ ká rí lórí ẹ̀. Ṣùgbọ́n bí a ṣe mọ̀ wípé ìtàn Yorùbá gbé lẹ̀ fún gbogbo ọmọ Yorùbá ni àwa láàgbé. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwa tá a ti ń bá wa dá sí i àtàwa tá a ṣe àdéhùn. Lára ẹlòmíì wọ́n send ₦5,000, àrùn ₦10,000, kò sí ní tó kéré, ojúṣe Yorùbá ni. Kó ṣe pé àwa èèyàn 1,000 tá bá lọ wo, tá bá parí ètò, á rí gbà mí program wa mí, èèyàn 10,000 lè wò, èèyàn 20,000 lè wò, kí gbogbo wa fi tẹ́tẹ́ wá ₦1,000 lẹ́ àwòye tó tó. Àwa tó lọ ń bá ṣe fún lágbára, ẹnìkan péré lè gbé pé ṣé ₦10 million lẹ fẹ́ ná, ó yá gba ₦10 million yìí. Ah, ṣé hall lẹ fẹ́ gbà, irú hall lẹ fẹ́ gbà, ó yá àbáyín book hall. Kí lẹ tó fẹ́ ṣe? Yóò wọ 20 million torí wípé ẹni ká pe àwọn iléeṣẹ́ móhùnmáwòrán àgbáyé tó hàn kí wọ́n gbé, kí wọ́n já mọ̀ pé ilẹ̀ Yorùbá à ń bẹ, pàtàkì ìtàn wa. A fẹ́ kí ìtàn wa báwọn bàbá wa, àwọn professor of history bí wọ́n ṣe ń gbé kó wọnú ìtàn ayé. Account number náà ní GTB Bank, 0725943605. Laji Abbas náà ní GTB Bank. Àkáǹtì náà lẹ̀ ń wò gbàgàdà gbàgàdà, ó tiẹ̀ tóbi dáadáa, èmi gan rí torí nígbà táwọn èèyàn pè wá sákèésì lánàá, ẹ rí i pé ti Access Bank ẹ ló ti mọ́ mi lẹ́nu jù, àṣìṣe ń bẹ́ẹ̀ bí pípé rẹ̀. So GTB Bank, 0725943605, Laji Abbas náà lẹ́ẹ̀bà ń bẹ̀. Inú oṣù kẹta la fẹ́ ṣe ètò, á rí i pé ó ti ń sún mọ́, a ti ń sún mọ́ gidi gan ni. Ètò tó ṣe pé a sì fẹ́ kó mi gbogbo ayé tìtìtì ni. Bákan náà, kí ni ìtàn? Kí là ń pè ní ìtàn? Kí ni ìtàn Yorùbá? Kí là ń pè ní ìtàn Yorùbá? Ó yẹ ká sọ fún wa kó yé wa. Ìtàn Ó yàtọ̀ sí àlọ́, ó dẹ̀ yàtọ̀ sí àròsọ, ó dẹ̀ yàtọ̀ sí àpọ́npa. Ìtàn gbọ́dọ̀ dúró lójúpọ̀nà ní tá a gbọ́dọ̀ pè ní ìtàn nìyí, torí pé ìtàn ó ní ìpìlẹ̀, ìtàn ní ìpìlẹ̀. Bí mo ṣe ń ṣètò lọ́wọ́ yìí, ìṣe ni mò ń ṣe lọ́wọ́, iṣẹ́ ni mò ń ṣe lọ́wọ́. Lẹ́yìn ìgbà tí mo bá kúrò lórí ètò, yóò di ìròyìn. Á lọ gbé ìròyìn rẹ̀, á lọ gbé báwọn èèyàn. Lẹ́yìn ọdún yóò di ìtàn, lẹ́yìn oṣù yóò di ìtàn, lẹ́yìn àsìkò yóò di ìtàn, lẹ́yìn ìgbà yóò di ìtàn. Sáà ọ lọ lórí ẹ̀ yóò di ìtàn. Nínú wákàtí 16, 24, wákàtí 24 tí ń bẹ nínú ọjọ́, n rò pé àti ìfi wákàtí 3 pérépé wò mí rí. Ìwọ̀nba tá a fi ń wò mí, bóyá láàrin wákàtí 2, wákàtí 1, àbó ẹ̀ẹ̀kan náà láti ìfẹ́ ṣètò tó fẹ́ wọ wákàtí 3 tí mo fi sáré kọ́ ìtẹ́jú àgbà àmọ́ ti sọ̀rọ̀ tó báyìí. Ìyí tó kù mò ń dá lò lémi nìkan tẹ́yìn ò rí. Gbogbo ohun tó kù tí mò ń lò tẹ́yìn ò rí un lọ́jọ́ iwájú ìtàn ni fáwọn tó ń rí, fáwọn tó ń gbọ́. Ìtàn gbọ́dọ̀ wá dúró déédéé. Tí ìtàn bá dúró déédéé, yóò ṣe é sọ. Tọ́rọ̀pọ̀lọpọ̀ àsìkò tá a wà, àsìkò tí wọ́n sì ń gbógun tìtàn ni. Ọba ọ̀mọ̀tàn, aráàlú ọ̀mọ̀tàn, ìjọba ọ̀mọ̀tàn, òṣìṣẹ́ ìjọba ọ̀mọ̀tàn, òṣìṣẹ́ ìlú ọ̀mọ̀tàn, ìjòyè ọ̀mọ̀tàn, òpìtàn gan ọ̀mọ̀tàn. Àìmọye àwọn òpìtàn tí wọ́n bọ́ sórí afẹ́fẹ́, wọ́n máa sọ rándanràndan tí wọ́n láwọn ń pìtàn. Ẹ rí i pé gbà mọ́ ọkọ dé, ìṣòro tí mo kọ́kọ́ ní lọ́dọ̀ gbogbo àwọn tó ń ṣe ètò tí wọ́n ń sọ ìtàn ìní wípé mo baṣẹ́ jẹ́ fún wọn lójú wọn. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn ọmọ tó bá ń bọ̀, mo bá wọn tún ọ̀nà ṣe. Tọ́rọ àwọn ọmọ kan ń bọ̀ tó pé wọ́n ó tún ju àwa ẹ lọ nínú ìtàn, tí wọ́n ó ju àwa ẹ lọ nínú ìtàn. Kí ló fà á ni wípé àlọ́ àti àpọ́npa àti kí n bá lè rówó gbà lọ́wọ́ mọ̀lẹ́bí kan á fi á mú bọnú ìtàn. Ìtàn ò sì gbà bẹ́ẹ̀. Ìtàn ṣe wúrúwúrú tó the answer. Mo láwọn ìtàn kan, àwọn kan tún bẹ gan tí màá tó dówó wọn padà fún wọn. Nígbà bá dówó padà tán, wàá sọ lórí afẹ́fẹ́ àti ìgbésẹ̀ tí wọ́n gbé. Network. Torí tẹ̀yẹ̀ ṣe nǹkan téèyàn kàn ṣe wúrúwúrú, o gbọ́dọ̀ farabalẹ̀ ṣiṣẹ́ ìwádìí, gbọ́dọ̀ farabalẹ̀. Ìtàn kẹnu gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń ròyìn pé ó yẹ káàrẹ Lájí Àbáàsì ó ti gbéwèé jáde kó ti kọ̀wé nípa ìtàn. Ó rọrùn bẹ́ẹ̀, ó rọrùn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá mọ iṣẹ́ tí mò ń ṣe, wọ́n mọ̀ yìí pé mo máa ń dá ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé tó wà ń ta nípa ìtàn. Ìwé pọ̀ rẹpẹtẹ tá a máa ń dákọ fún àtàwọn pòfẹ́sọ̀ tó kọ́. Mo sì máa ń sọ bí tá a ti rí ìwé ìtàn rà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tèmi ń ṣiṣẹ́ lé lórí, ihun tó rújú, ihun tó ta kókó là ń yanjú. Tó sì wà bẹ́ẹ̀. Ká wá máa jáde, ká wá máa sọ ìtàn. Òǹkálukú wá ń jáde yọ́gà pé kí èmi náà sọ̀tàn jẹ́ ń jù báyìí. Ẹ bá ti gbé báyìí, ẹ bá ti gbé gba báyìí, ń gbé gba báyìí, ń ba ìtàn jẹ́. Ẹ jẹ́ fún yín lápèjúwe. Ẹ lọ sí ilẹ̀ Èkìtì, Èkìtì State. Ẹ wá wo ọba kan ní Èkìtì tó jáde tó wá ń pa àlọ́ tó lòun pa ìtàn, ṣe é rí rí?
Àsọgbà kùdélé mọ́ sínú ìtàn tó kálukú bá sọ o, ṣùgbọ́n pé kọ́kọ́ wa máa jáde, kọ́ wa máa mú àtàmọ́ mọ́ ìtàn, kọ́kàn jáde, kọ́kàn máa pa àlọ́ sá kó ló ń sọ ìtàn. Torí kí ló fà á ni wípé wọ́n ní ojúpọ̀nà à ń tẹ̀lé lórí ìtàn. Ìyẹn wá sọ pé Èkìtì ò sí lára àwọn most ancient land nílẹ̀ Èkìtì wà. Kí ló fà á? Torí pé wọ́n lójú pọ̀nà. Ẹ wọ àwọn Bìíní, Ọlọ́run ló ní pé kí gbogbo àkọọ́lẹ̀ ó ti wà táwọn èèyàn wọn gan ti kọ nípa Ilé Ifẹ̀ ni, kò sí Ilé Ifẹ̀ ní orírun wọn ni o. Ẹ wá wo lẹ́nu ọjọ́ mẹ́ta tí wọ́n bẹ̀rẹ̀ rádaràda. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá wa àtàwọn pásítọ̀ wa. Ẹnìkan sẹ́ndì fídíò kan sí mi, wọ́n kọ bẹ́ẹ̀, wọ́n ní Yorùbá ara àwọn ọmọ Ísírẹ́lì tó sọnù ni wọ́n. Níbo ni Ísírẹ́lì? Ọjọ́ wo ni Ísírẹ́lì dáyé? Bẹ́ẹ̀ náà làwọn àáfàá náà máa sọ Odùduwà ó wá láti Mẹ́kà, ẹ̀ Lámúrúdu ẹni bàbá rẹ̀. Ṣé Nàmúrúsù gan, ṣé wọ́n ní Mẹ́kà Nàmúrúsù ti wá? Nàmúrúsù ò dé Mẹ́kà rí. Nàmúrúsù kò tí ì sí Kàábà nígbà yìí. Nàmúrúsù ó ti lọ nígbà ẹ̀kún omi. Lẹ́yìn tánàbí Ibrahim dìde tí Nàmúrúsù lọ tán ni ànábì Ibrahim tó wáá fi ìpìlẹ̀ Kàábà lélẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì. Ẹ̀dẹ̀ máa pa ẹlòmíì ò tiẹ̀ ní gbọ́rọ̀ nù làákàyè kó tó gbé jáde. Débi pé n tá a gbọ́ rí, a wàá máa gbọ́ Ọlámúrúdúdú ìní Lámúrúdù, Ọlámúrúdúdú sí ní ìtumọ̀ Nàmúrúsù. So àwọn ọmọ ìlú àwọn ará Ìráàkì tó jẹ́ ìlú Nàmúrúsù tó jẹ́ gbogbo ẹ̀, wọn ò mọ túmọ̀ Nàmúrúsù ní èdè wọn. Àwa máa gbé ìtàn Odùduwà, ní ìtumọ̀ Odùduwà, kí ni dúdú wá? Àwa máa gbé àlọ́, a máa pe àlọ́ nítàn. Odùduwà ní ìtumọ̀ Odùduwà. Nínú pòfẹ́sọ̀ wo ló sọ? Historian wo ló sọ? Ká jẹ́ ọba kò sọ wá di pa àmọ́ ìtàn. Ọba náà ó ṣèwádìí ni, yóò tọpinpin ìtàn ni. O ò lè mọ tí Ọlọ́run ò fún ọ mọ̀. Ìtọ́ ọba dẹ̀ mọ̀, ó gbìyànjú iṣẹ́ ìwádìí lé lórí ni. Odùduwà inú Odùduwà, Ọlámúrúdúdú ìtọ́sà àjọra wọn. So ẹ̀rìn páńkọ́ Ọlámúrun pupa lẹ́rìn pa àbí ìtọ́ bá ṣàjọra wọn ìlànà sọ pé òun ni. Bí ìgbà tí wọ́n sọ pé tẹ́ bá bá àwọn èèyàn léèrè lónìí ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nìbàdàn pé kí ni ìtumọ̀ Ìbàdàn, wọ́n ní ẹ̀bá ọ̀dàn, ìlú tẹ́ a tẹ̀ sí ẹ̀bá ọ̀dàn. Níbo lọ̀dàn ṣe papọ̀ mọ́ ẹ̀bá ọ̀dàn? Ẹ̀ mọ̀tàn Ìbàdàn. Ìbàdàn, ìtumọ̀ Ìbàdàn ṣe ẹ̀bá ọ̀dàn. Ọ̀dàn, ọ̀dàn ó jìnnà sí Ìbàdàn. Kéèyàn ó tó máa kan ọ̀dàn, ẹ ti kan gbó kan gbó, gbogbo ibi tó yí Ìbàdàn po inú igbó ni. Nígbà bá ń lọ sọ́nà Òṣogbo lẹ́ẹ̀sẹ̀ máa kan ọ̀dàn, tẹ́ bá ń lọ sọ́nà Ògbómọ̀ṣọ́ lẹ́ẹ̀sẹ̀ máa kan ọ̀dàn. Ẹ wòye lé kìlómítà tí ń bẹ láàrin Ìbàdàn sÓgbómọ̀ṣọ́. Níbo ló ti wá jẹ́ bá ọ̀dàn? Nílùú tí ó jìnnà sí Ìjẹ̀bú Igbó, nílùú tó ń gan fúnra rẹ̀ ó wà nínú igbó. Ẹ wá ní ìtumọ̀ Ìbàdàn ní ẹ̀bá ọ̀dàn. Bó ló ṣe papọ̀? Ṣùgbọ́n ńgbà tó gbé wọn bá ń sọ ńgbà náà, bí làákàyè ṣe mọ, bọ́rọ̀ ṣe mọ náà làwa náà ó ṣe gbọ́. Ṣùgbọ́n àwọn wàá jókòó tá a bá gbọ́rọ̀ ẹ̀bá ọ̀dàn, ọ̀dàn inú igbó ní Ìbàdàn, gbogbo ibi tó súnmọ́ nígbà náà tó délẹ̀ Òwu inú igbó ni. Níbo wá ní ọ̀dàn ti wá? Àìmọ̀túmọ̀ Ìbàdàn òun ni. Àwọn mímọ̀ wá ṣiṣẹ́ púpọ̀ lé lórí, ṣùgbọ́n tí ò jẹ́ mi ó tí ì gbé jáde ọ̀pọ̀. Bàbá wa Wándé Abímbọ́lá, Professor Wándé Abímbọ́lá náà ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ túmọ̀ Ìbàdàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣiṣẹ́ lé lórí. Èmi ti bá a pàdé lọ́dọ̀ àwọn àgbà míì Tí wọ́n ní wọ́n mú jáde ní lára orúkọ ẹyẹ kan, ṣùgbọ́n a lè gbélé lórí. Wọ́n gbà yí pé àdẹ́pọ̀ ń bàdàn lóòótọ́ ni àdẹ́pọ̀ ń bàdàn. Wọ́n bá ti di aago bíi 6 báyìí, ẹ̀ ń bá fẹ́ wá sí ìgboro Ìbàdàn, ẹ̀ ríran wò àdẹ́pọ̀. Lẹ́yìn ibi tí mo ti rí àdẹ́bà nígbà mo wà ní Ìlọrin, bàbá tí wọ́n bá mi ń ṣe rúngbà náà, ó níbi igi kan bẹ lẹ́yìn ọ̀dọ̀ ẹ̀ báyìí táwọn àdán ń sùn sí. Tẹ́yìn bá dé Ìbàdàn, èèyàn mọ̀ pé àdán ń bẹ ń Ìbàdàn. Wọ́n wá gbé sí pé ibi àdán ló di Ìbàdàn, ṣùgbọ́n àti lè fi ọwọ́ mú èèyàn torí mẹ́ta míì tó ń bẹ, mo fi méjì pamọ́. Ibi àdán ló di Ìbàdàn, ṣùgbọ́n ẹ gbọ́ mi yé o, àti ìgbé wọlé o. Tọ̀lẹ́ lomi lè ní ààrẹ òpè tá sọ pé ibi àdán ló di Ìbàdàn, ṣùgbọ́n kì í ṣe ẹ̀bá ọ̀dàn, kò sí tó papọ̀ mọ́ ọ̀dàn níbi tí Ìbàdàn wà yìí. Inú igbó ni gbogbo òlú tó yípo, inú igbó sì ni. Inú igbó ni. Ṣùgbọ́n yìí náà tó wá sọ yí pé àwọn tó ní pé ẹ̀bá ọ̀dàn ni ló di Ìbàdàn, àtó wá ní pé ká kó dànù o, torí pé nínú dẹ́sàtì náà a máa ń rí gbó nínú dẹ́sàtì o. Já fìbẹ́ ńlẹ̀, torí nínú a máa níbòmí náà tá a máa ń pè ní pápá nínú igbó, tàgbà àwọn bíi pápá ni ọ̀nà bòmí lè yùn. Ìtàn, á sọ ìtàn pẹ̀lú òdodo, pẹ̀lú ìwádìí ni, kí wọ́n ká máa dojú ìtàn rú, ká wá máa dojú ìtàn rú. Irú ẹ̀ mọ́ wá ń ṣẹlẹ̀ ẹni gbà wọ́n fi K1 The Ultimate jẹ oyè nìbàdàn, ọba lúayé gan wọ́n tiẹ̀ kọ́kọ́ pè. Ẹ lọ wo, ẹ lọ wò, ẹ lọ síwádìí, ẹ lọ wo kí n tẹ́ délé lórí. Làwọn èèyàn wá ní à sáà mọ̀ tó mọ ọba lúayé ni. Ẹ mọ̀ tó mọ ọba lúayé ni wọ́n fi wá yí sí olúayé. Wọn ò lè tó oyè jẹ mọ́ lẹ́ẹ̀kejì ní wọ́n fi wá yí sí olúayé. À ṣé flag ní àbí network? Nígbà wọn á fi jẹ àtọbalúayé ni o, àtolúayé fújì ni o, wọn ò pé lọ́ba fújì ńgbà náà. K1 lọ́wọ́ adọ́gbọ́n ń gbé. Àwọn ayé ló sọ páìndé lọ́ọ́ bá orin o, àwọn ayé ló sọ páìndé lọ́ọ́ bá orin. Ìmọ̀ bu nǹkan mọ́ nǹkan máa ń bẹ. Nígbà wọ́n fi mí jẹ oyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, táwọn yẹn báyìí, ah, ẹ̀yin sáré òpìtàn ilẹ̀ Ìbàdàn, ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá ni. Mo mọ ibi tí wọ́n ti fi mí joyè, mo sì mọ ní tí ń bẹ nínú oyè tí wọ́n fi mí jẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Gbogbo aláṣẹ rí kílípù yẹn jọ wọn Olúbàdàn fi mí joyè. Mi ìbùn mọ́. Àwa máa ṣẹlẹ̀. Oyè tí mo sì jẹ nìbàdàn, ìjọba ìbílẹ̀ 11 ní Ìbàdàn ní, bó ṣe kárí rẹ̀ nu. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, wọn ò sọ pé ìlú Ìbàdàn, ilẹ̀ Ìbàdàn of Ìbàdàn land, ìjọba ìbílẹ̀ 11 ló kó sínú. Oyè tí mo jẹ́ nu. Ìwà bù mọ́, mo sì joyè lórí iṣẹ́ mi nígbà tí gbọ́ ààrẹ òpìtàn historian. Kìí sì yé àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ oyè tá a máa ń fi ààrẹ síwájú rẹ̀ nílùú Ìbàdàn kìí yé àwọn èèyàn. Òpìtàn odidi oyè kan ni. Òpìtàn ilẹ̀ Ìbàdàn odidi oyè kan ni. Ààrẹ odidi oyè kan ni. Torí pé kí ni? Wọ́n gbà pé ìlú àwọn ológun ní Ìbàdàn.
Nínú oyè tá a bá fún ọ nìbàdàn, oyè ogun gbọ́dọ̀ lápá lára rẹ̀. Nínú oyè tá a bá fún ọ, ọ gbọ́dọ̀ lápá. Gbogbo oyè tá à ń jẹ nìbàdàn ní palace Olúbàdàn, oyè ìlú, oyè ogun gbọ́dọ̀ lápá. Ìjọkùnrin ni, ìjóbìnrin ni. Wọ́n lè pè ní Òpìtàn of Ìbàdàn land. Wọ́n wá mú wá ààrẹ òpìtàn àkọ́kọ́. Ààrẹ yìí o, akíkanjú ni o, akọni ni o, òpìtàn tó wà ní pẹ̀lú. Ibòmíì ń bẹ nìbàdàn, wọn a máa to mẹ́ta pọ̀. Wọ́n lè ok, ààrẹ balógun bá amòfin, oyè nìbàdàn, ààrẹ balógun bá amòfin. Ẹ ti rí i pé balógun oyè ogun ni, torí wípé yóò jẹ́ ìwọ̀sí fọmọ Ìbàdàn ta kó akíkanjú ọmọ làpá lára rẹ̀. Ṣùgbọ́n àwọn oyè kan ń bẹ yóò dádó lẹ́yọ kan. Ṣùgbọ́n àwọn tá a bá ti mọ̀ lá, tí wọ́n bá pè yàn ní sí ni pé àgbà akin, nígbà wọn ti lágbà akin, ṣé kò yẹ kí ó ti yé wọlé pé akin nu, pé òun làgbà nínú àwọn akin. Tẹ bá dẹ̀ wọnú oyè Olúbàdàn, ẹ mọ̀ rí ààrẹ oníbọn, pé ààrẹ eléyìí o, tó bá di bí ìbọn atamátàsé ni. Oyè tèmi jẹ, oyè akínkanjú nínú àwọn òpìtàn ni. Ìdí inú tẹ bá rí pé mi èé sẹ́hùn, tẹ́nìkan bá ti gbé wá ojú ẹsẹ̀ kó tó wá di tí akẹyọ Ọ̀yọ́ wá fún wa ní oníbodè ilẹ̀ Yorùbá. A sì gbà mẹ́yà akíkanjú ọmọlúàbí náà. Náà tó bá wá rí bẹ́ẹ̀, oyè tèmi jẹ lórí ìtàn ni láti dáàbò bo ìtàn, láti tanná ìtàn ilẹ̀ Yorùbá fún gbogbo ayé gbọ́, láti tanná ìtàn Yorùbá fún gbogbo ayé gbọ́, oyè tí mo jẹ́ nu. Àwa gbọ́dọ̀ jẹ́ á mọ̀ pàtàkì ìtàn wa lórí òdodo. A gbọ́dọ̀ jẹ́ á mọ̀ pàtàkì ìtàn wa lórí òdodo, léyìí tí ó bá àlọ́ tán, tí ò sì ní rọ́nú. Torí pásìkò tá a wà, àsìkò tó gbẹgẹ́ ni. Tá a bá ti fẹ́ sọ̀rọ̀, gbogbo wa náà là ń wá sórí social media báyìí. Torí àkọ́kọ́ tá à ń bá wà ní pé tá a bá wí, a fẹ́ kí gbogbo ayé ó gbọ́, a sì fẹ́ kó ṣe gbogbo ayé láǹfààní. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀tàn kéèkàn ṣe pé mo kàn lè rorí sọ. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mi ò ṣẹlẹ̀ táwọn èèyàn ó send ẹ̀ sí mi, wọ́n rí pé mi ò ní fèsì. Ìtọ́ bá yẹ kí n fèsì sí, máa fèsì. Nígbà wọn tó ń send fídíò kábíyèsí ọba Olúgbọ́n tó dìde tí pásítọ̀ Adébóyè jókòó lórí àga, ẹ rí pé mi ò fèsì lé lórí. Kì í ṣe pé àmì èsì tó yẹ ká fọ̀. Ìjọ wo la fẹ́ bẹ́lẹ̀ tí kábíyèsí wa ẹ̀kan náà ní ló ń kúnlẹ̀ tí gọ́vnà lọ́rùn mọ́lẹ̀? Kí la tún wá fẹ́ sọ? Kí la fẹ́ sọ? Kí la fẹ́ sọ? Báyé ó ṣe dà náà láyé ń dà ọ́. Nígbà ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ àwa tá a pè mí gan lánàá, tí ààrẹ wa tí wọ́n ń sọ pé Ayinba nìyàwó àwọn, tí wọ́n sì sọ pé kò sí ẹnì kankan, kò sí wọ́ríọ̀ kankan tí wọ́n tún lè lo ibà fún ju Kakanfò lọ. Àkọ́kọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, wọn èyí ṣe òpìtàn, ṣùgbọ́n àwọn tó yí wọn po, wọ́n ń fìdí wọn láwọn ìtàn tí ò dáa. Tí ẹ bá gbàgbé, ní nǹkan bí ọdún 2 sẹ́yìn nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, ṣé network ní àbí flagging? Ìkan lára àwọn olóyè Ààrẹ Ọ̀nà Kakanfò jáde tó jẹ́ ẹ̀gbọ́n sí mi nìbàdàn, ó fẹ́ bíjà Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ó jáde, ó sọ̀rọ̀. Nígbà tí ó wàá sọ̀rọ̀, lọ́ba ní kò sí ti ń jẹ́ kìnìún oníbùdó, pé kìnìún ò níbùdó ni, pé kìnìún kò níbùdó ni. Ẹni tó fẹ́ sọ ìtàn náà nínú ọmọ tán ọ̀dà o, wàhálà yìí pé kìnìún oníbùdó ni. Ṣé ẹ mọ̀ túmọ̀ kìnìún oníbùdó? Kìnìún ẹnìkan, ẹranko ní ń jẹ́ kìnìún. Àwa fi tì sára ẹnìkan torí ìwà rẹ̀ tọ́jọ́ ti kìnìún, agbára tó ní bíi kìnìún. Oníbùdó ẹnìkan lòun náà. Ìlú ní ibùdó, ìlú ní ibùdó. Baálẹ̀ ní ọba abẹ ní oníbùdó, òní tó kí oníbùdó, òun wá ní ọ̀gá Balógun Ìbíkúnlé. Tó kí oníbùdó jẹ́ sẹ́ríkì Ìbàdàn, ojú ogun ló kú sí. Ẹlòmíín jẹ́ sẹ́ríkì, ẹ̀mí rẹ̀ ògùn, kí wọ́n tó wáá fún Ìbíkúnlé ọmọ lójú rẹ̀, olórí ogun rẹ̀. Nígbà tí Ìbíkúnlé wá bẹ̀rẹ̀ sí ní lóko, kò fẹ́ kó kọ ọ̀gá rẹ̀ ó parẹ́ tó kìnìún oníbùdó. Tẹ́ ẹ bá délé Ìbíkúnlé, bí wọ́n ṣe kọ́ bẹ̀ nu kìnìún oníbùdó. Tẹ́ ẹ bá ti dojúkọ lé Ìbíkúnlé báyìí láyẹyẹ, ibi tẹ́ ẹ kọ ẹ̀yìn sí ilé ọ̀gá rẹ̀ nu, ilé wọn jọ kọjú síra wọn ni. Ṣùgbọ́n mi re ọ̀gá rẹ̀ ògùn tó ti ọmọ ṣẹ́ rẹ̀. Ẹ má bínú, wọn flag ni o, àbí network yòówù kó jẹ́ ń bẹ̀. Ẹ̀mí tiẹ̀ ògùn tó ti ọmọọṣẹ́ wọn á ní kìnìún ò ní bùdó. Kìnìún ní bó bá ṣe pé ẹranko náà ni, ẹranko wo ni ó wà tí ò ní nílé, tí ò ní bùdó? Yọkàn máa rìn kí. Ibi tó sì jẹ́lé kìnìún, ibùba là ń pè é nínú èdè Yorùbá. Ibùba ni là ń pè lé kìnìún. Ìlú ní jẹ́ ibùdó. A sì máa ń lo ibùdó bá a ṣe lè lo àgọ́ la lè lo ibùdó. Ibi tí àwọn ìran míì bá wà tó ṣe wípé wọ́n ń bẹ nínú àwọn ẹ̀yà míì, àbí ibi tá a yà sọ́nà pé dá àwọn tó lọ ń ṣòwò àwọn nǹkan kan ibi láti máa kóra wa dúró. Ibùdó, bá a ṣe lè sọ pé ibùsọ̀, ibùsọ̀ náà là ń lò ní ibùdó. Ìyàtọ̀ ń bẹ láàrin ibùsọ̀ àti ibùdó o. Ìtọ́pìlẹ̀ ibùsọ̀ wa ní à ń rìnrìn àjò, à ń ṣòwò. Tá a bá ti rìn torí àwọn ọmọ tá a bá mú lọ́wọ́, ẹja sinmi díẹ̀. Táwa náà bá lo oko nígbà wà kékeré, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ fún wa. Ọ̀ǹgbẹ́, ẹ sinmi díẹ̀, ẹ sinmi díẹ̀. Ibùdó òun ó jìnnà dáadáa. Gbogbo àwọn èèyàn tó ṣe pé wọ́n jólówó, wọ́n jọ dúró ń bẹ́ẹ̀ tí wọ́n jọ ṣòwò. Látara bẹ́ẹ̀, ọ̀yà àwa náà fẹ́ lọ ẹja ibi báyìí láti pàdé. Látara bẹ́ẹ̀, ibùdó a máa dìlú. Irú ẹ̀ wá ní bẹ fún Tóókí. Ṣé nẹ́tíwọ̀kì ni? Irú ẹ̀ wá ní bẹ fún Tóókí oníbùdó tí Ìbíkúnlé wá jẹ́ kìnìún oníbùdó. Now, ẹni tó sọ irú ìtàn tó sì jẹ́ mọ́gàjí nìbàdàn tó sì gbé ìtàn gbági, àwọn ni wọ́n wá ń bẹ pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò tí wọ́n wá ń sọ ìtàn fún Kakanfò, tó tiẹ̀ tó sọ yí pé Ọ̀dẹ́rìnlọ olóyè Kúrúnmí ni sí. Ẹ wò bí ẹni ṣe embarrass ara ẹ̀. Ó ní Ọ̀dẹ́rìnlọ olóyè Kúrúnmí ni Ọ̀dẹ́rìnlọ, Balógun Ìbàdàn lolóyè Kúrúnmí. Ṣé oyè Kúrúnmí ló ju ti tó fẹ́ sọ fún wa ni pé oyè Kúrúnmí ju ti Ibà Olúyọ̀lé lọ láti lè tẹ́ ọ̀gá rẹ̀ Kakanfò Gani Adams lọ́rùn lọ́wọ́ afẹ́ ba ìtàn jẹ́ kí n tó wá jáde sí ńgbà náà pé níbo irú àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Àwọn wọ̀nyí náà wọ́n wá ń sọ ìtàn fún un tí wọ́n wá ń jẹ́ òye pé lẹ́yìn Kakanfò kò sẹ́ni tá a tún lè pè ní Ibà.
Mo á fi bí Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams pé torí pẹ́yìn yìí sara wa, gbogbo ẹnu mo fi sọ, inú ò jẹ́ mọ̀tàn wa, ẹ̀yìn ṣe ẹ̀ṣọ́. Béèyàn ò bá dẹ̀ wá mọ̀tàn, ìyá máa béèrè ìtàn. Gbogbo ẹ̀ṣọ́ wọn a máa pè wọ́n ní ibà, torí wípé olórí wọn náà ní Ibà Ọ̀ṣọ̀run. Olúyọ̀lé jẹ́ Basọ̀run lẹ̀ Yorùbá, Basọ̀run Olúyọ̀lé. Kò sóyè míì tá a fi ń pè ju Ibà Olúyọ̀lé lọ. Ẹ lọ wo gbogbo Kakanfò tó ti jẹ nínú gbogbo the history of Yorùbá lóríṣiríṣi tí wọ́n kọ, wọn ò pé Kakanfò kankan ní ibà rí. Ẹ lọ wọnú ìwé tí kí ló kọ bàbá mi ní tí wọ́n wà nínú eré Ṣaworoidẹ yìí, ẹ bá mi kọ́kọ́ wọn, bàbá wa tó wà nínú eré Ṣaworoidẹ yìí, Adébáyọ̀ Fálétí, mo rántí Adébáyọ̀ Fálétí. Ẹ lọ wo eré oníṣe Basọ̀run Gáà tí wọ́n kọ, ibà ni wọ́n pe Gáà níbi ewì tí bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ibà ni wọ́n pe Gáà. Ẹ sì lọ wo tí wọ́n sọ nípa oyè Basọ̀run àti oyè Basọ̀run àti oyè Aláàfin. Màá jọ ìwé ibi tá a bá rí ìwé, ká béèrè tá a bá lè rí ìwé Basọ̀run Gáà bàbá wa rà, ká tiẹ̀ tó mú ìwé náà mọ́. Bàbá Adébáyọ̀ Fálétí, ọ̀dọ̀ àwọn kùdìẹ̀kudiẹ tó ń bẹ ń bẹ mo ti ṣàtúnṣe lé lórí nínú ìtàn Basọ̀run Gáà tí mo sọ. Ìtàn Basọ̀run Gáà ń bẹ lórí YouTube, audio ẹ̀ náà dẹ̀ ń bẹ lórí WhatsApp fún wa. Olúyọ̀lé, ẹ̀ẹ́dì tẹ́ bá lọ wo ọjà tá à ń pè ní ọjà ọba nìbàdàn, àwọn míì máa ń sì pé wọ́n tẹ́ bá fẹ́ kí wọ́n lè kọ́ ọjà ọba, kò sí tí ń jẹ́ ọjà ọba, ọjà ibà. Ọjà yìí àkọ́kọ́ pè lọ́jà Àbàdàn nígbà táwọn jagunjagun gbà á. Nígbà wọn pamọ́ yẹ̀ tán, Okùn Adé tìlú bọ́ sọ́wọ́ Olúyẹdùn, àwa fi Lábọ́sìndé jẹ bàbá àṣàlẹ̀ Ìbàdàn. Ọmọ Ilé-Ifẹ̀ ní nídìí bàbá, ọmọ Ọ̀yọ́ ní nídìí ìyá. Àwa fi jẹ bàbá àṣàlẹ̀. Tí wàhálà bá wá ń dé láàrin àwọn ẹ̀yà àbí ìdílé jagunjagun tí wọ́n ń bẹ lọ́jà nìbàdàn, Lábọ́sìndé ni wọ́n wà kó ẹgba, wọn kẹgba tẹ̀lé, yọ na gbogbo wọn, torí àdéhùn tó fi ṣe bàbá àṣà ni pé ní tá a bá parí tì láàrin wa, ìwọ ni kó máa yanjú ẹ̀. Gbogbo wọn dẹ̀ jọ múlẹ̀ pé Lábọ́sìndé o, ní tá a bá parí tì o, ọlá náà ní sì ń bẹ́ fúnra rẹ̀ dòní nìbàdàn. Dáwọn bàbá wa fi pinlẹ̀ nu pé tá a bá parí tì o, ìwọ ni kó máa yanjú ẹ̀. Tán bá sì ti rí, tán bá ti, táwọn náà bá ti rí i pé àtòrí wọn kó, ah, bàbá ń bọ̀, bàbá ń bọ̀, òǹkàlùkù wọn sà, torí pé òní bàbá àṣàlẹ̀ àkọ́kọ́ nìbàdàn. Ìní wọ́n fi wá ń pe ọjà ní ọjà Lábọ́sìndé. Nígbà Olúyẹdùn lọ tán, Lákànlẹ̀ ẹ̀kọ́ bọ́ bẹ̀, Lákànlẹ̀ ò bọ́ bẹ̀, òun àti Olúyọ̀lé jọ ṣe fàǹfà. Olúyọ̀lé jẹ baálẹ̀. Baálẹ̀ lolúyọ̀lé gbé lọ sógun Elédùwẹ̀ ní ọdún 1835. Ọjà jẹ wá, ogun fọ́, Olúyọ̀lé nìkan ti fẹ́ kó Ìlọrin. Ìdí tó fi múra sógun Òṣogbo nu. Ogun fọ́. Nígbà ogun fọ́, wọ́n padà àlálàáfin mọ́ ojú ọ̀nà náà. Nẹ́tíwọ̀kì. Ojú ọ̀nà náà ni wọ́n ti ṣe ìpàdé láti bá wá àtìlẹ́yìn wọn pé wá o, tẹ́ ẹ bá fi lè ṣàtìlẹ́yìn tí mo fi lè goróyè, ìwọ Olúyọ̀lé ọ̀jọ̀yè Ìbà Basọ̀run ilẹ̀ Yorùbá, ìwọ Kúrúnmí ń fi ọjẹ́ Kakanfò. Àkọ́kọ́, àwọn méjèèjì pilẹ̀ ti wà powerful, torí pé ìlú tí wọ́n wà, àwọn èèyàn rí pé bẹ́ẹ̀ yẹn safe, wọ́n ń sá wá bẹ̀. Kúrúnmí kọ́ ló tẹ Ìjàyè, àwọn náà gbà ní kí Kúrúnmí ó tó pa ẹni tó gba Ìjàyè, wọ́n pa òun náà ni bí ẹ ṣe pamọ́ yẹ. The same nǹkan kan náà ló ń bẹ lórí Ìjàyè àti Ìbàdàn. Àwọn ti já lágbára, Kúrúnmí ti já lágbára.
Kúrúnmí pilẹ̀ wà nínú line Kàkànfò láti ilẹ̀. Kúrúnmí wà nínú line torí wọ́n pa Kàkànfò náà ló jẹ́ gbogbo wọn sá wá sọ́wọ́ ọ̀sàlẹ̀. Olúyọ̀lé ò sí nínú line Kàkànfò, ṣùgbọ́n ọmọ ọlá ni nídìí méjèèjì tá a ti bí Olúyọ̀lé. Ọmọ Aláàfin Abíọ́dún Adégoólú ìníyá rẹ̀, Àgbọ̀nyín lórúkọ ìyá rẹ̀. Bàbá tó bí Olúkúoyè ni, ọmọ Basọ̀run Yamba ni. Basọ̀run yìí náà ló bí Gáà ní ló bí Olúkẹ́. Bàbá tí Olúyọ̀lé, Olúkúoyè àti Basọ̀run Gáà, tẹ̀gbọ́n-tàbúrò ni wọ́n. Uncle, uncle, uncle ìní Gáà jẹ́ fún Olúyọ̀lé. Torí kinní yẹn lọ, uncle ni Gáà jẹ́ fún Olúyọ̀lé, torí pé ẹ̀gbọ́n bàbá Olúyọ̀lé ni Gáà. Olúkúoyè lórúkọ bàbá rẹ̀. Àwa wà á lọ́ba lọ́yọ̀ọ́ fún odidi ọdún 2 láàrin ọdún 1835 wọ 1837 ká tó wá jẹ Àtìbá tó wá di ọba. Nígbà Àtìbá wá jọba, tolúyọ̀lé pé méjì. Ó lè dá sọ́rọ̀ oyè Ọ̀yọ́, ṣùgbọ́n kò lè jẹ ọba torí pé ọmọ obìnrin ni, ọmọ ọlá sì ni pẹ̀lú. Ṣùgbọ́n ní ìdí bàbá, ọmọ Basọ̀run ni. Kí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams kó lọ máa wo inú ìwé Reverend Samuel Johnson, kó máa wo bí wọ́n ṣe àwọn Basọ̀run ibà kìíní kan tí wọ́n ń pè wọ́n. Tó bá ti sọ ìtàn Aláàfin, yóò dà akọ ibà tó bá ń ṣe Basọ̀run rẹ̀. Basọ̀run nìkan ní ń jẹ́ ibà. So àwa lè máa fi orúkọ ọba pé àwọn olórí ogun míì torí pé wọ́n ń bẹ lábẹ́ ibà ni. Nígbà Olúyọ̀lé wá di Basọ̀run, òun náà sì tún ní igbákejì Aláàfin Ọ̀yọ́. Mo ti sọ gbogbo eyín lánàá. Ó wá di wípé ó mú ìlọsíwájú bá Ìbàdàn. Ìlànà tí Ìbàdàn fi wá gbòòrò lónìí, Olúyọ̀lé ni. Ìdí nu tó máa ń dákọ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé. Tẹ́ bá dẹ́kọ̀ọ́, tẹ́ bá fẹ́ wọ mọ́tò, ṣé èmi ni mo fi sí wọn lẹ́nu Olúyọ̀lé Ìbàdàn, Olúyọ̀lé Ìbàdàn? Bẹ́ẹ̀ bá ṣe dáadáa, ọkọ̀ rẹ̀ ò ní í parẹ́. Bọ́ ọ bá ṣe rere láyé, ọkọ̀ rẹ̀ ò ní í parẹ́. Tó kọ Olúyọ̀lé ò fi parẹ́. Olúyọ̀lé Ìbàdàn, ó dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá, ó dáàbò bo ìran Yorùbá, kò jogun Fúlàní ó kóran Yorùbá. Ọwọ́ ọjà Lábọ́sìndé, Olúyọ̀lé olóko tí máa ń gbin iṣu nígbà náà, ata wa là ń jẹ, iṣu wa là ń jẹ. Ilẹ̀ Ìbàdàn dáa fúnṣu, bí iṣu wọn ṣe gùn bọ́ọ̀lù bọ́ọ̀lù ni àti gbogbo láti gbogbo ẹ̀. Tó bá dásìkò tí wọ́n Olúyọ̀lé ó kéré, wọ́n wàá kó wá sí ọjà Lábọ́sìndé, wọ́n wàá lé lọ sórí àwọn ọlọ́jà pé ọba ti dìrọ̀lẹ́, à ń bọ̀ wá gbowó wa o. Ọjà Ìbà, onígbàkejì Aláàfin Ọ̀yọ́, onígbàkejì Aláàfin Ọ̀yọ́. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lórúkọ ọjà àtàwọn tó wá ń ná nígbà tó pé Basọ̀run ni lórúkọ ọjà yìí ló fi wá di ọjà Ìbà. Kìí ṣe ọjà ọba, ọjà Ìbà, Ìbà Olúyọ̀lé tí ń ṣe Basọ̀run ilẹ̀ Yorùbá. Ká wá lè mọ bí Basọ̀run ṣe lágbára tó. Aláàfin Ọ̀yọ́ nìkan lọ̀gá rẹ̀ nínú ní tá à ń pè ní ilẹ̀ Yorùbá Ọ̀yọ́. Gbogbo ilẹ̀ Ẹ̀gbá ń bẹ lábẹ́ rẹ̀, ilẹ̀ Yewa ń bẹ lábẹ́ rẹ̀ tààràtààrà, ilẹ̀ Ìjẹ̀bú ń bẹ lábẹ́ Aláàfin Ọ̀yọ́, ṣùgbọ́n kò sí lábẹ́ rẹ̀ tán. Wọ́n ń fi ẹ̀bùn ránṣẹ́ tí wọ́n yàtọ̀ sí ìsákọ́lẹ̀. Ẹ̀já gbọ́ bẹ́ẹ̀ yé. Tèdélẹ̀ ilẹ̀ Ìjẹ̀ṣà ni o, tèdélẹ̀ Èkìtì, torí Aláàfin lọ́pàpà lé àwọn ọ̀tá jìnnà.
Tọ́lá Aláàfin ló wá pàlẹ́ àwọn ọ̀tá jìnnà sílẹ̀ Yorùbá tí wọ́n gbà. Bí Ilé Ifẹ̀ ṣe jẹ́ orírun wa, abẹ́ àṣẹ Aláàfin Ọ̀yọ́ ló wà níjọ́un. Ọ̀pọ̀lọpọ̀ iná tó ti bẹ́ lòmíì, torí pé Aláàfin Ọ̀yọ́ lálágbára tó ń dáàbò bo gbogbo ilẹ̀ Yorùbá. Oyè ogun ni òun fúnra ẹ̀, jagunjagun Aláàfin. Táwa mọ bó ṣe tó gbogbo ilẹ̀ Ìbàràpá, tẹ́ wọ Bẹ̀nẹ̀, tẹ́ wọ Tógò, tẹ́ wọ Burkina Faso, abẹ́ Aláàfin ló wà. Gbogbo tí ń jókè Ògùn, abẹ́ Aláàfin ló wà. Gbogbo tá à ń pè ní Kwara State, abẹ́ Aláàfin ló wà. Nínú Kwara State, lára ilẹ̀ Bàrùbá náà bẹ́ẹ̀ táwọn náà wà. Náà ẹ wá wo ìgbà tí Basọ̀run Ògúnmọ́lá náà jẹ́ ibà síbàdàn. Ògúnmọ́lá tó di ibà síbàdàn, ọ̀rọ̀ wá ṣẹlẹ̀ nígbà fi ń jagun Ìjàyè. Asẹ́yìn Àrẹ̀mú òun ti ṣe Ògúnmọ́lá. Ògúnmọ́lá ń bẹ lọ́tún Balógun, oní nọ́mbà 3 nílùú Ìbàdàn. Oyè rẹ̀ kò tí ì lóye ilẹ̀ Yorùbá, oyè Ìbàdàn ló jẹ́ àtàwọn ìlú tí ń bẹ lábẹ́ Ìbàdàn. Nígbà tó wá di wípé wọ́n parí ogun, ṣé flagging ní àbí network? Nígbà wọ́n parí ogun, Ìbíkúnlé oníbalógun Ìbàdàn, òun lọ́rẹ́yìn Kúrúnmí, ọmọ ìlú Ìjàdó ni. Ìlú Ìjàdó yìí, tẹ́ ẹ bá kúrò nílùú Òkò ilẹ̀ lọ sí Ìjàdó, kò jìnnà síra wọn púpọ̀. Ẹ lè gba Èjìgbò wọ̀, ẹ sì lè gba Ògbómọ̀ṣọ́ wọ̀, ṣùgbọ́n ọ̀nà tó dáa jù iná ní ọ̀nà Èjìgbò, torí gómìnà wa àná nípínlẹ̀ Ọ̀ṣun Oyètọ́lá, wọ́n bá wa ṣe títì láti Ẹdẹ dé Èjìgbò tó dáa. Ọ̀nà yẹn dáa púpọ̀. Ó wá jẹ́ ìbátan fún Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyè jẹ́ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́. Automatic ticket ló ní, torí ẹ̀sọ́ ni kó jẹ́ Kakanfò, ṣùgbọ́n ó ti gbọgbẹ́ lójú ogun. Wọ́n fẹ́ fi ajá, wọ́n fẹ́ fi bọ Ògún, àdá tí wọ́n wá gbé kí wọ́n fi gé orí ajá, ọ̀tàbà ọba nítan. Lẹ́yìn ọjọ́ 11 sí 13 tó wọ̀ Ìbàdàn tí wọ́n parí ogun ló kú. Ṣùgbọ́n kó tó kú, ó ti mọ̀ pọ́wọ́ wọn ọ̀bá baálẹ̀ tọ́ná wọn lógun, Oyèsílẹ̀ náà ti kú kí wọ́n tó dé. Ó ti mọ̀ pàṣẹ ìlú ti bọ́ sọ́wọ́ Ògúnmọ́lá. Òun ló tọrọ balógun fún Akéré. Akéré sì láwọn senior níwájú, ṣùgbọ́n òun ló sì ṣe balógun, torí àwọn Ẹ̀gbá fẹ́ mú Ìbíkúnlé láàyè. Tákéré dúró tọ́jà gẹ́gẹ́ bí o balógun. Eléyìí dáa, eléyìí dáa gẹ́gẹ́ bí balógun. Ṣé network náà nàbí flagging? Ó dúró, ó sì jàbí balógun. Ẹ̀san tí Akéré ṣe fún Ìbíkúnlé, iná ni Oyèwọ̀ náà ṣe fún Akéré ní ogun Iléṣà. Ṣùgbọ́n àwọn méjèèjì náà ni wọ́n fi bàǹtẹ́ dọ̀bálẹ̀ fún tí wọ́n rẹ́yìn wọn. Ọ̀nà bòmí lèyùn. Mo ti sọ nínú ìtàn Ògèdèngbé, ẹ lọ wò ẹ rí nínú ìtàn Ògèdèngbé Agbógungbòrò. Ó wá di pé oyè Kàkànfò sílẹ̀, oyè Kàkànfò sílẹ̀, Ìbíkúnlé kó jẹ́ Kàkànfò, oyè náà wá sílẹ̀. A sì ti jẹ́ Basọ̀run rí síbàdàn, ibà ti jẹ́ rí. Ìwọ Ògúnmọ́lá, ìwọ náà ló kú kópa tó pọ̀ jù, wá jẹ Kàkànfò. Ògúnmọ́lá ní Kàkànfò kọ́ Kàkàndí ní èmi, oyè ọmọdé nu, oyè tó kéré, ó bì lóòsí mi. Oyè wo lẹ wá fẹ́ jẹ? Ah, network yóò di já gbádùn ara wa. Àkúmọ̀ bí network bí wọ́n flag wa ni.
Kakanfò lọ Ògúnmọ́lá. Ògúnmọ́lá ní Kakanfò kéré sóun, oyè tó ju Kakanfò lọ lòun fẹ́ jẹ. Oyè wo la fẹ́ jẹ? Basọ̀run lòun ó jẹ. Basọ̀run gbé ńlá sì ń bẹ láyé lọ́yọ̀ọ́ tí Ògúnmọ́lá fi jẹ Basọ̀run. Gbogbo awọ ẹkùn tí máa fi jókòó, gbogbo ẹ̀ ló ní wọ́n lọ gbà wá, àti gbogbo ìlẹ̀kẹ̀ tẹ́ sì ṣètò fún táláàfin Adélù fífi jẹ Basọ̀run. Ká wá lè mọ bó ṣe tó. Ọwọ́ aránṣẹ́ sí Asẹ́yìn, ọba lásẹ́yìn o, ọba ìní Asẹ́yìn. Ọwọ́ aránṣẹ́ sásẹ́yìn wá kí mi nìbàdàn. Now, mo ti sọ fún wa rí bí bàbá mi Olúwo ṣe máa ń ṣe kántákántá wọn. Abẹ́ ẹ̀yà kéré ni wọ́n wà lọ́yọ̀ọ́. Asẹ́yìn ọba ni, Olúwo ọba ni o, tí wọ́n ń dádé o. Ṣùgbọ́n adé ní gírèdì o. Tó ta bá ní pé à lágbájá náà ń dádé, adéjadé lọ. Àwọn Olúwo ò níyà adé, Asẹ́yìn ò níyà adé, ṣùgbọ́n adé ni wọ́n ń dé o. Adé tó sì ti pẹ́ ní òtàn ni o. Àmọ́ wọn ò sí nínú ọba ńlá tí ń fọba jẹ. Ẹ̀wígbọ́ ayé dẹ̀ ti dáyé kinní ní ìsìn kálukú náà sí kèéná. Now, baálẹ̀ ni wọ́n ń jẹ lÓgbómọ̀ṣọ́. Ẹ wo Ìṣẹ́yìn, ẹ wo Ìwó, ẹ wo Ògbómọ̀ṣọ́. Tẹ́ bá lọ draft ẹ̀, triangle ni ó mú wá. Orí àwọn bàbá wo òkú, abẹ́ ìyá kéré ni wọ́n kó wọn sí lọ́yọ̀ọ́. Òun ni lọ́ọ̀dù wọn tí wọ́n gbọ́dọ̀ ṣe kí ni, wọ́n ò gbọ́dọ̀ wò lójú. Nígbà ẹja béèrè ìtàn, bá a bá sì béèrè ìtàn, wọ́n sọ̀tàn. Àwọn òsì tẹ́lẹ̀ ẹjọ́ lórí àgbèwá rẹ́kọ́ọ̀dù wà. Mo dúpẹ́ ẹgbẹ́ yín tẹ́ ẹ béèrè fún ìwé Reverend Samuel Johnson lánàá, PDF àti fún yín. Ẹ̀yin tẹ́ ẹ bá rí pàtí fún yín, ẹ tó tó béèrè. Kò ní ìdí ká tiẹ̀ ṣàròyé rẹpẹtẹ. Tẹ́ bá ṣẹ̀ ti tẹ PDF, mo ti mọ tẹ́ ẹ fẹ́. Ẹ bá tẹ ìwé Johnson àbí ìwé ìtàn, mo ti mọ̀ pò náà ni. Ẹlòmíì etí ọkọ̀ ó ti pọ̀ jù, èmi ò nílò ẹsẹ̀ wọn àìpò èèyàn. Èmi mo ní màá fún yín. Gbogbo àwọn èèyàn mo ti fún torútorú, mo fi fáwọn èèyàn gan níwèé The History of the Yorùbá tí mo gbé wájú yìí, ìwé Reverend Samuel Johnson tí mo gbé wájú yìí. Asẹ́yìn wá kí mi nìbàdàn. Asẹ́yìn sì wá. Báṣọ̀run ìní Ògúnmọ́lá o, ibà ìní Ògúnmọ́lá o, Báṣọ̀run ni. Asẹ́yìn lọ Ọ̀tà, ó bu èèpẹ̀ sórí, yóò bu èèpẹ̀ lọ́wọ́, yóò wá dọ̀bálẹ̀, yóò dá sórí. Olúwa mi o, àtèmi àtilẹ̀ tí mò ń tẹ̀, ìwọ ló ní. Ẹ̀ẹ̀méje ni ó ṣe. Ṣùgbọ́n Asẹ́yìn ti dàgbà, ó sì sanra. Wọ́n bá bẹ̀bẹ̀ nígbà lọ, ọ sáré lọ ní o, tọ́lọ̀ bù bí ẹsẹ̀ máa ṣe nu fọ́ba o. Ní ẹ sọ pé wọ́n ku eérú sórí. Wọ́n wá bá bẹ̀bẹ̀ gbà, bàbá, èmi bàbá wa ò gbé tẹ́ ń ṣe yìí. Ọwa orí WhatsApp ní WhatsApp nígbà tá à ń ṣe WhatsApp ní ti fún wa. Ẹ já lọ lórí +2348023687432. WhatsApp mo ti ń fáwọn èèyàn lórí fóònù nọ́mbà mi, +23480236874. Orí ẹ̀ mo ti máa ń fún àwọn èèyàn lórí WhatsApp ní, torí mo rí pé bí làwọn èèyàn ń tẹ̀ sí. Ìwà ni ọwọ́ tó kó ẹ̀bùn fún ọ̀dà lọ́lá. Aláàfin Ọ̀yọ́ náà sì ń sọ, Aláàfin Adélù kò lè bá ọ̀nà Ọ̀yọ́ lọ tọ́yá, ó ṣẹ́nà gbà inú fi wá ń kọrin ńgbà tó dé tẹ́ lọ ń kí pé àwọn kú ewu, pé kàkà kí àrẹ̀mọ bá ti Ọ̀yọ́ rèbàdàn bọ́jọ́dún 3, àrẹ̀mú ó sùn gbẹ́. In tó sì fa wàhálà nígbà wọ́n ń jagun Ìjàyè, Ìbàdàn tọkọ̀ tí ò lọ àwòwò wo táwọn Ìbàdàn náà ń kọrin àfi àdàmọ̀dámọ̀ lẹ́kùn àwòwò àwòwò àdá ní àwòwò ìbọn ní àdàmọ̀. Mo ti sọ nínú ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ ń bẹ̀. Mi ní kẹ́ ẹ tẹ fóònù nọ́mbà yín síbí o, ẹ send message sí mi lórí WhatsApp. Mo wí, ẹ send ẹ̀ sí mi lórí WhatsApp. Àwọn tá a bá fẹ́ gba PDF ìwé Reverend Samuel Johnson lórí +2348023687432, ń fún wa ní ìwé Reverend Samuel Johnson. Báṣọ̀run nu, Báṣọ̀run nu pẹ̀lú agbára tó ní oní jẹ́ ibà. Báṣọ̀run nu oní jẹ́ ibà, òun náà lè gbàdọ̀bálẹ̀ ọba tó dádé lórí. Ẹni tí ó kú parọ́ ní ó sọ pé lẹ́rìí òun bẹ lọ́run. Nínú àwọn àgbàlagbà tọ́lọ́ ó tún járí wọn pẹ́, iná ní bàbá wa Ayọ̀, Bishop Ayọ̀ Ládìgbòlù. Ẹ lọ bí wọ́n pé ṣé irọ́ ni Lájí Abbas ń pa. Bàbá Professor Wándé Abímbọ́lá ń bẹ, àwọn professor of history ń bẹ tó fi dọ́dọ̀ bàbá Professor Tóyìn Fálọlá. Ọ̀gá mi sì ń bẹ, ọ̀jọ̀gbọ́n Akínsọ̀wọ́n Olúṣọlá. Báṣọ̀run nu pẹ̀lú agbára tó ní. Báṣọ̀run nu. Ṣé flagging ni àbí network? Agbára Báṣọ̀run nu. Àwọn la wá ń pè ní ibà. Ìyàwó wọn, aya wọn là ń pè ní ayinba. Aya ọba là ń pè ní ayaba. Kìí ṣe ti Kakanfò, kìí ṣe ti Kakanfò. A pè Símbí Abíọ́lá ní ayinba torí Báṣọ̀run ilẹ̀ Ìbàdàn tó jẹ́ la fi pè ní ayinba. Ọ̀rẹ́ mi, bàbá mi, Báṣọ̀run ìlú Ìpàpó ká tó dé Ìṣẹ́yìn, Báṣọ̀run ńlọ́jẹ. Ìyàwó rẹ̀ Ayinba la pè é, Ayinba la pè é torí pé ó kọ oyè tó jẹ ni. Ṣùgbọ́n tá bá wá ń fi tì sára àwọn ẹ̀ṣọ́, à ń pe àwọn ẹ̀ṣọ́ ní ibà torí wípé mo ti sọ fún wa bá Ààrẹ Ọ̀nà Kakanfò ṣe kàǹkà tóun sẹ́mọ̀ pé tí ò bá mọ ìtàn, tí ò bá dẹ̀ mọ̀ nípa àṣà wa, kò lè yé. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì ni wọ́n ṣẹgbẹ́ rẹ̀. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì tẹ́ ń wó oyè ogun ni o. Kakanfò kéré sí wọn gan o. Ogun mo ní ọmọ ogun etílé wò ní kíni ọ̀dà àwọn dákọ̀ ogun ńlá kan tí Kakanfò jà tó nínú ìtàn ilẹ̀ Yorùbá. Ogun ńlá rèé o, Kakanfò lọ́jà nínú ìtàn Yorùbá. Láti sọ tàwọn Báṣọ̀run, láti sọ tàwọn nígbà ayé Gáà tí wọ́n pa Báṣọ̀run Gáà, ogun àkámọ́ tí wọn ò jẹ́ ọmọ ni. Nígbà ọmọ rẹ̀ lásánlásán òjò aburú mọ̀kú, òjò agúnbàǹbárú jàre, tó bínú tá tó dìde, ẹ mọ́ tó fojú wọn rí. Ó ní ọba pa Àfọ̀njá, ọ̀tẹ̀ táwọn èèyàn ṣe because ìran àwọn Báṣọ̀run ibà ẹ̀jẹ̀ ogun ni wọ́n. Àwọn ni wọ́n dẹ̀ àpúrúfù kéèyàn ó tó lè di ẹ̀ṣọ́. Àwọn ni wọ́n lù ló ń tẹ̀ gbọ̀n. Àwọn náà tó wá àwọn ẹ̀ṣọ́ tá bá wá fẹ́ mú kan náà, àwọn ẹ̀ṣọ́ tá bá fẹ́ sọ di Kakanfò, kò tún lè kò kiri lọ bá ibi tí ó ti lọ lọ́bì ẹni tí gbogbo wọn tó ń bẹ lábẹ́ rẹ̀ lóyè lólóyè Akínikú lọ́yọ̀ọ́. Òní ọ̀wá mú bàbá o. Gbogbo eléyìí ló yẹ kí wọ́n sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò wá ń gbà wọ́n jẹ pé wá o, ìwọ kọ́ lọ lórí ogun ilẹ̀ Yorùbá o. Gbogbo Ọ̀yọ́mèsì ẹsẹ̀gbẹ́ rẹ̀, olórí ogun pátápátá, ọ̀gágun káfàtà ọwọ́ méjì fẹ́nìkan, Aláàfin Ọ̀yọ́ ni o. Ẹni tó tẹ̀lé tó jẹ́ lórí ogun tálàáfin ọba ti lè lo ogun, ẹni tí ó lo ogun lórúkọ ilẹ̀ Yorùbá, Báṣọ̀run ni o. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì pátá ni wọ́n ń lọ ṣe ẹlẹ́ẹ̀kàtà sípa nígbà wọ́n fẹ́ pa Aláàfin kan lógun tí Asípa gba adé rẹ̀ dé akoro tó gbé lógun.
Network ni, ẹ má bínú o. Asípa, akoro àbí amìjìgì àbí orí ògbófo tí Aláàfin máa ń dé lógun tó gbà tó dé tó sì ń jà lọ kálàfin kó ráyè lè gbé Aláàfin escape kúrò lójú ogun, tó sì jà tó kú bẹ́ẹ̀, tó gbapò Aláàfin kú láti dáàbò bo ilẹ̀ Yorùbá yìí náà ni. Gbogbo àwọn Ọ̀yọ́mèsì pátá, oyè ogun ni, oyè ìlú ni, wọ́n sì lọ́mọ ogun wọn, ó sì láwọn ìlú tí ń bẹ lábẹ́ wọn. Láwọn ìlú tí ń bẹ lábẹ́ wọn. Àwọn Kàkàǹfò, àwọn nìkan sọ àtìlú wọn. Ṣùgbọ́n láyé Kúrúnmí lọ̀rọ̀ ti ń yí padà, torí pé ńgbà tí Kúrúnmí ò fi dé, kò sí ètò mọ́. Òǹkàlùkù kan ń gbàlú bó ṣe rí ni. Iná ni Látòòsà náà bá agbára ilẹ̀ Ìbàdàn tó ti wọ Èkìtì, tó ti wọ apá kan Oǹdó. Wọ́n sì ti rẹ́yìn Kúrúnmí, wọ́n ti gba gbogbo bẹ̀, wọ́n ti gbogbo ilẹ̀ Ìbàràpá, wọ́n ti dojúkọ ilẹ̀ ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n tá a bá wá fẹ́ sọ̀rọ̀, á wàá pe àwọn tó bá mọ̀ ń pa àtàn, bó lè lè ṣe rí, bó lè lè ṣe rí, tí ò fi ní rújú, tí tó fi wá ní dìgírèsì èèyàn. Mo mọ ohun tí mò ń sọ, kì í ṣe ká máa pa àlọ́ àbí ká máa parọ́, káwá là ń sọ̀tàn. Lẹ́yìn pé a tó wá láwọn Ọ̀yọ́mèsì, ihun tí Ọ̀yọ́ pọ̀lọpọ̀ àwọn èèyàn ni pé olóyè tá a ní lọ́yọ̀ọ́ lé ní 100 láwọn olóyè tẹ́ ń bẹ nínú Ọ̀yọ́. Ẹ jẹ́ ilé kan sí wa. Ẹ wo Ìlaró ní Ẹ̀gbádò ní Yewa, a máa ń yan olú lọ gọ́fà wọn nílàró, ọdún 3 ni ó sì lò tá a tó fi gbẹ́lòmíì. Bígbà tá a bá yan kánsílọ̀ ọdún mẹ́ta mẹ́ta lọ gọ́fà wọn nílẹ̀ Yewa. Ara ṣẹ́ wọn nù. Ṣé wá rí àwọn ìlàrí? Bá a ṣe láwọn ìlàrí náà la láwọn ẹ̀ṣọ́. Ìbéèrè táwa béèrè ni pé nínú àwọn ìlàrí àti àwọn ẹ̀ṣọ́, ta ló jura wọn lọ? Àwọn ìlàrí tún ju ẹ̀ṣọ́ lọ, wọ́n tún jẹ̀ṣọ́ lọ. Bí gbogbo àwọn ìlàrí Aláàfin bá ṣe pọ̀ tó, gbogbo wọn wọ́n ní ère tí wọ́n sì yà tí wọ́n lóko wọn. Gbogbo ẹ̀ làwọn èyìnbó ti kó lọ tán ni. Ọlọ́run ṣàánú tẹ́yìn náà sì jìtà ń bẹnu wọn. Ẹ wo gbẹ́rẹ́ tí wọ́n ń sín fún Kàkàǹfò. Kìí ṣe pé Kàkàǹfò ni wọ́n fi bẹ̀rẹ̀ rẹ̀ o, àwọn ìlàrí ni wọ́n ń sìn o. Torí pé sí àwọn ìlàrí ni láti dúró ta láàfin, bí ó ṣe pé àwọn ẹ̀ṣọ́ náà ń bẹ tí wọ́n ń dúró ta láàfin. Iṣẹ́ àwọn ìlàrí sì pọ̀, àwọn náà wọ́n tó gba tax ṣe gbogbo ẹ̀, jagunjagun ni wọ́n, sójà ń bẹ́nu wọn. Ṣùgbọ́n ṣe tí wọ́n àtòlú, wọ́n bọba dámọ̀ràn, wọ́n ó ṣiṣẹ́ fún Aláàfin. Gbẹ́rẹ́ 201 àwọn gangan là ń sìn ín fún, kì í ṣe Kàkàǹfò. Nígbà Kàkàǹfò dé, wọ́n ń bẹ lára àwọn tó pilẹ̀ rẹ̀, làwọn náà fi ní à okùn kan náà lọ gbọ́dọ̀ so ọ́ pọ̀ mọ́ Aláàfin. Ṣùgbọ́n agbèrò fọwọ́ mọ́ wa lọ́wọ́ o, kò sí Kàkàǹfò náà tí ò pàpà wá ní gbàbọ̀dè fáláàfin. Wọ́n máa ń sọ̀tà kú náà ni. Àwọn ìlàrí ń bẹ lọ́yọ̀ọ́ yàtọ̀ sáwọn Ọ̀yọ́mèsì. Báṣọ̀run nìkan náà ló sì tún ní ìlàrí. Àwọn ìlàrí Aláàfin Ọ̀yọ́, gbogbo ibi tí wọ́n bá wọ̀, respect táyé fún wọn ju tàwọn ẹ̀ṣọ́ lọ o. Ẹ lọ béèrè ẹ̀ṣọ́ sàlẹ̀ mi náà tí mò ń sọ̀rọ̀, ọmọ àgbọ̀n tí ò rí kúsá.
Àwọn Basọ̀run, ìyàwó wọn ni Ayinba. Nígbà tí ìyàwó Kakanfò bá wá jẹ́ Ayinba, kí la wàá pè ìyàwó Ibà Basọ̀run? Ìyàwó àwọn Kakanfò ní kìí ṣe Ayinba o, ìyàwó Ibà Ọ̀ṣọ̀run ní jẹ́ Ayinba. Ìyàwó Aláàfin Ọ̀yọ́ là ń pè ní Ayaba. Ìyàwó Basọ̀run, Basọ̀run ní Ibà ní Ayinba. Ọba Ibà, Aláàfin ọba, Basọ̀run Ibà, aya Aláàfin ayaba, aya Basọ̀run Ayinba. So ṣe ó yé wa. Ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́, a máa ń pè wọ́n ní ibà. Kìí ṣe yí pé Kakanfò nìkan, gbogbo àwọn ẹ̀ṣọ́ 16 tó jágbà àbí 70 lápapọ̀, gbogbo wọn à ń pè wọ́n ní ibà, torí wípé abẹ́ àṣẹ Ibà Ọ̀ṣọ̀run ni wọ́n wà. Ẹ̀ṣọ́ lórúkọ wọn ní tààràtààrà, àbí ẹ̀ṣọ́ ò lórúkọ? Nẹ́tíwọ̀kì ni, ẹ̀ ní bínú ní báyìí pé nẹ́tíwọ̀kì. Ẹ̀ṣọ́ lórúkọ tí ń jẹ́. Lórí àfikún àwọn àlàyé àti kọ́rọ̀ balẹ̀ wa tá a ṣe lánàá ònu. Ẹ́mbásì wa sọ pé bí mo ṣe sọ́kọ́ ló ṣe rí. Ẹ rí i pé àsìkò tá a wà yìí, àsìkò mọ̀létí àti challenge ni. Ẹ lè jáde o, ẹ wá challenge mi. Kì í ṣe ká wá máa dẹ́rù kú bara wa o, ká wá sọ pé ìtàn tó sọ yẹn ó lè mọ́ sọ míì mọ́. Níjọ́ tẹ́ ti sọ bẹ́ẹ̀, mo sì tún ń sọ̀tàn, torí pé iṣẹ́ tọ́lọ́run fi ràn mí ni. Ẹ̀yin ò àárí yín fín, òdodo ọ̀rọ̀ là ń sọ. Àmọ́ tó bá wá korò lára yín, ẹ gbà bẹ́ẹ̀ ni, kò sí ní tẹ́sí. Bàbá sọ̀tàn bẹ́ẹ̀ bá korò níwọ̀n ìgbà tá a bá ti sòdodo ọ̀rọ̀, ẹ má parọ́, ẹ sì má pààlọ́. Ní tí ó bá dẹ̀ yí, ẹ já àlàyé yín, torí pé ó rí dínkù àwọn ọmọ Ìbàdàn, ó sì rí dínkù ìdílé Basọ̀run, bàbá wa Basọ̀run Ọ̀yọ́, Yusuf Basọ̀run Ọ̀yọ́. Ó rí dínkù wọn. Kẹ́ ẹ wá sọ pé the only warrior tí wọ́n ń pè ní ba ìní Kakanfò. Níbo? Ọdún òun la bẹ̀rẹ̀ Kakanfò ọ̀hún láyé Aláàfin Àjàgbó. Aláàfin mélòó la ti jẹ? Basọ̀run mélòó ló ti jẹ ká tó dá Kakanfò lẹ̀? Oyè Kakanfò wá wà ní oyè ìpìlẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n látàyè Aláàfin Ọ̀rànmíyàn láti dá àwọn ẹ̀ṣọ́ lẹ̀. Àjiyàn, àjiyàn. Mo sì ti sọ ìdí tá a fi dá Kakanfò lẹ̀ fún wa lánàá, mo ti sọ rí náà rí tẹ́lẹ̀. Ṣé network ni? Ẹ má bínú, ẹ bá wa lò bẹ́ẹ̀ lónìí. Àjọ fún mi lò lónìí bẹ́ẹ̀ ni. Ẹ má bínú, network yẹn ni. Ẹ náà la fi ń pariwo fáwọn èèyàn pé a nílò Starlink ká tó máa lò. Network mẹ́ta là ń lò tí ò ṣe pé tá a bá tún lo Starlink yẹn, yóò sọ́dà pé 416,000 ni yóò bá dé Nàìjíríà. Nàìjíríà nìkan náà ni Starlink tí wà ní Áfíríkà, ṣùgbọ́n mo rò pé ẹni tí ó bá rà wọ́n, à ń import ẹ̀ láti Amẹ́ríkà náà ni. À ń bẹ̀jọba àpapọ̀ náà nígbà ẹgbẹ́ Starlink wá tí ò sọ́fíìsì wọn ní Nàìjíríà, ISM máa ọ̀dà rẹ̀ wá láti ìlú òyìnbó. Ìjọba, ẹ bá wa ṣe kó wà ní Nàìjíríà, kò ju tẹ́nìkan lè rà lọ. Network yẹn ni bad gan. Bí àárín ṣe rí. Bákan náà, bá a ṣe sọ fún wa, ètò tá a fẹ́ ṣe nínú oṣù kẹta ọdún tó ń bọ̀, tá a pè ní pàtàkì ìtàn ọmọ Yorùbá, nínú oṣù kẹta ọdún tí ń bọ̀ láṣẹ. Account number náà láti fi síta bẹ́ẹ̀ yẹn ṣe ń béèrè fún GTB Bank, 0725943605. Iná ni adúpẹ́ lọ́wọ́ àwọn tá a ti ń dá sí i, àdúpẹ́ lọ́wọ́ àwọn tá a tó ń dá sí i. A rí pé bí oṣù 2 péré náà ló kù. Ojúṣe gbogbo wa ni o. Bí tàn ò sí ní parẹ́ ẹnu lẹ́nu àná, àmọye àwa tá a ní di PDF, a ní di PDF tá a fún wa. Tó wá di pé ká dá sí ọ̀rọ̀ ọ̀tàn, ẹ jẹ́ káwa náà máa ṣe ojúṣe wa.
Ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé wa, mo dúpẹ́ lọ́wọ́ àgbà wa. Àsìkò ọdún Kérésìmesì òní, ẹ jẹ́ á ṣọdún láyọ̀ àtàlàáfíà o. Tá a bá mutí, ká má wakọ̀, bá a bá wọkọ̀, ká má mutí. Ẹ má jẹ́ ayọ̀ ayọ̀ ayọ̀jù nígbà ọdún yìí. Ká má máa parọ́ mọ́ oṣù kan ni àbí ọdún kan ni. Ọlọ́run ó fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Orúkọ tèmi ò fìgbà kan yí padà o. Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Elijah Abbas ní kí wa yí pé títí ìgbà tá a tún pàdé, ejò kò ní rọ́ọ̀lù rèpè láyè kojú ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá